Gidi TV.
Ẹ tún kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé ń bi tẹ́tí ń láǹfààní àti máa wo ìkànnì Yorùbá Gidi TV pẹ̀lú Ọlákúnlé Fásùgbà. Lónìí, a tún máa pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ ibi abáròkọ tì sí ńlá fàbọ̀ sí. Ètò yìí ò wà láti dẹ́yẹ sẹ́nikẹ́ni, èyí táwọn eléyìnbó ń pè ní witch hunt, ṣùgbọ́n ó wà láti fi gbọ̀n ìyànù, ó sì wà láti fi nu omijé àwọn èèyàn tọmọ aráyé ń palẹ́kún nù. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń dúró tì wá téyìí fi ń ṣeé ṣe, ojú òní tẹ̀yìn náà. Ṣé ẹ rántí wípé agbá wọn kan wá tí wọ́n lo ọdún 27, 27 years lọ́gbà ẹ̀wọ̀n? A dúpẹ́ ànáwọ́ sí yín sí wọn. A tún dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n fowó ṣọwọ́ pé kí ara kẹ̀kẹ́ márúwá fún ọ̀kan nínú wọn. Elékejì náà sì ti ní ṣọ́ọ̀bù tiẹ̀ gẹ́gẹ́ bó ṣe fi tó wa létí lẹ́yìn ìgbà tó wó dàpọ̀ ẹ̀ tán. Àmọ́ rírì àtìlẹ́yìn yín, ó kù ó kù nìbọn ró kò tán síbẹ̀. Pásítọ̀ Olúwafẹ́mi Jimoh James ti sọ̀rọ̀, tó jẹ́ pásítọ̀ níjọ MFM nígbà kan rí, tó lódidi ọdún 9 lọ́gbà ẹ̀wọ̀n kó tó di pé ilé ẹjọ́ dájọ́ wípé kó máa lọ lálàáfíà, kò dẹ́ṣẹ̀, aláìmọwọ́mẹsẹ̀ níṣẹ́ rántí.
Ilé ẹjọ́ ti tú mi ńlẹ̀ o, kí bàbá Olúkọ̀yà má borúkọ mi jẹ́. Mi ń ṣe olè o, kò sólè ràn mí o, àwọn ló rán mi lọ ẹ̀wọ̀n o.
Ti ìdájọ́ ilé ẹjọ́ méjèèjì lélẹ̀.
Alákọ̀ọ́kọ́ lélẹ̀ Ó ní bẹ́ẹ̀ ni. Lagos High Court ó ní tí mo win judgement lélẹ̀ pé I'm hereby discharged and acquitted. Òǹtẹ̀jọba ló wà àti adájọ́ òní òní olúwa.
The defendants are thereby acquitted and discharged. Mr Caleb tó fìgbà kan rí jẹ́ usher nínú ìjọ MFM sọ̀rọ̀ bí iṣu ṣe kú àti bọ́bẹ ti bò ó tó ń fi jìyà ìmọ̀dí lágọ̀ọ́ ọlọ́pàá àti lọ́gbà ẹ̀wọ̀n fọdún 9.
Mo lérò pé tí n bá dé ṣọ́ọ̀ṣì, ogun ayé mi á parí, ogun ayé mi á wọlẹ̀. Mi mọ̀ pé ṣọ́ọ̀ṣì máa tún lọ, wọ́n dákun ogun ayé mi ni. Tó bá jẹ́ pé irú ọ̀tá wa, irú especially èmi, káyọ̀ ti kú sọ́gbọ́n ẹ̀wọ̀n, wọ́n ní òótọ́ Olúkọ̀yà sọ mo fẹ́ ló ń fẹ́ pa lóòótọ́ ni o. Bàbá tó bí mi kò bí mi láàbò ara, ìyá mi náà kò bí mi láàbò ara láàbò ẹ̀yọ̀. Mi ò lẹ́fídẹ̀sì kankan, mi ò jalè, mi ò gbé mọ́rí, mi ò gbádàrí, mi ò sọ̀bẹ́ rí, ẹbí mi ò ṣe rí, mi ò sì lè ṣe.
Bẹ́ẹ̀ bá gbàgbé, àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ náà kàn: Pásítọ̀ Olúwafẹ́mi, Mr Caleb tó jẹ́ usher, àtọkùnrin kan tí kì í tiẹ̀ ṣọmọ ìjọ MFM rárá tán lọ́rọ̀ ọ̀hún kàn, torúkọ rẹ̀ ń jẹ́ Henry. Tá a bá ta ń ṣe làátọ̀, tá a bá kọ̀ láti tọ̀ á dẹ̀rùn onídìí. Gbẹ̀yìn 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 gbẹ̀yìn, aláǹfààní àti fojúkojú pẹ̀lú Mr Henry. Bó tiẹ̀ jẹ́ pé àìní fóònù lọ́wọ́ wọn ó jẹ́ kó kọ́kọ́ fẹ́ le díẹ̀. Mr Henry, ẹ káàbọ̀ o.
Olóòtú.
Ẹ bá mi dárúkọ yín.
Orúkọ mi ni Henry Ayénírò.
Ṣé ẹ mọ ẹni tó ń jẹ́ Pásítọ̀ Olúwafẹ́mi?
Mo mọ̀ wọ́n.
Báwo Báwo lẹ ṣe mọ̀ wọ́n?
Pásítọ̀ ni wọ́n. Mo mọ̀ wọ́n as pastor nínú ìjọ MFM. Mo dẹ̀ mọ̀ wọ́n ládùúgbò ibi tá à ń gbé, because nínú àdúgbò ibi tí MFM wà, bàbá tèmi kọ́lé sí àdúgbò yẹn náà, tó dẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ lèmi ti dàgbà. So mo mọ̀, a lè má máa sọ̀rọ̀ as at that time, but mo mọ̀ wọ́n as pastor then kó tó di pé incident tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀.
Báwo lẹ̀yin ṣe jẹ́ sí wọn kó tó di pé ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀?
Fine, olóòtú, ẹ ṣé gan. Mo ò jẹ́ nìkankan sí wọn, but nínú ṣọ́ọ̀bù tèmi ti ń gẹrun nígbà yẹn, wọ́n máa ń wá gẹrun níbẹ̀, tó dẹ̀ jẹ́ pé tó bá wá tó gẹrun, mostly wọ́n ní personal person tó ń gẹrun fún wọn. But nínú the same shop tá a jọ wà náà ló ti ń gẹrun fún wọn.
Ok, ṣẹ́yìn lẹni ṣọ́ọ̀bù yẹn ni?
Èmi kọ́ ni mo ní. Mọ̀mísí mi ló ní. So tó bá dẹ̀ gẹrun tán, gbogbo workers tó wà nù bẹ̀, bó jẹ́ 200, bó jẹ́ ₦100, wọ́n máa fún everybody.
So mo ò lè ní mo mọ̀ wọ́n. Mo mọ̀ wọ́n.
Kí lorúkọ tiyín gan lẹ́kùnrẹ́rẹ́?
Orúkọ tèmi ni Henry Ayénẹ́rò.
Nígbà tí Pásítọ̀ Olúwafẹ́mi ń sọ̀rọ̀ nípa ìrírí wọn lọ́gbà ẹ̀wọ̀n àti lágọ̀ọ́ ọlọ́pàá, wọ́n mẹ́nu dé bí ọ̀rọ̀ yín, wọ́n dárúkọ yín pé ẹ̀yin mẹ́ta ni ọ̀rọ̀ yìí kàn. Bákan náà, nínú ìwé tilé ẹjọ́ tó jẹ́ tilé ẹjọ́ ta láǹfààní àti rí, a rí orúkọ yín bẹ̀. Báwo nìyẹn ṣe jẹ́? Báwo lẹ ṣe di èrò àgọ́ ọlọ́pàá?
Ẹ ṣé, olóòtú. Bí n ṣe di èrò àgọ́ ọlọ́pàá, sábàbí ni. Kò ń ṣe pé bóyá wọ́n mú èmi àti Pásítọ̀ Fẹ́mi ní the same place. But ẹ mọ̀, ojú téèyàn ti mọ̀, kò síbi tẹ́ máa ti pàdé ẹ̀, ẹ lè náà mọ̀.
Kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ tọ́lọ́pàá mú yín?
Èmi lọ repo ní Sábó torí kò síná tá a máa fi power gen tá a fẹ́ lò. Bí n ṣe lọ repo yẹn, mo wá wò ó pé èyí tí máa fi waste owó mọ́tò máa padà bọ̀, kí n gba short cut sínú àdúgbò tó ló ní short cut láti ibi tí n ti lọ repo. Kò sí filling station ládùúgbò wa ń gbà yẹn, but filling station ti wà ń sìn. So short cut yẹn lèmi ń gbà bọ̀ dé ayé mo wá mọ́yànà church ni mo gbọ́ pé ọlọ́pàá ń raid, kí n padà, kí n padà. Mo wá wòye pé ọlọ́pàá ń raid, kí ló kún èmi àti ọlọ́pàá ń raid? Ẹ wo, àwọn èèyàn ti sọ fún mi lọ́nà kí n padà. Pé mo ò nẹ́síbìtì lọ́wọ́, mo ò ní kí n fẹ́ padà fún. Ṣé màá tún wá lọ tán padà? Mo dẹ̀ ń lọ nítòótọ́ tòótọ́. Ìgbà tí máa dé yànà church, mo bá àwọn ọlọ́pàá ń bẹ̀. Mo ò mọ nǹkan tó ṣẹlẹ̀, mo ò mọ nǹkan tó wá ṣe ń bẹ̀ bọ́. Ó ná ọlọ́pàá kan tó ń sọ fún mi pé kí n padà. Mo á wò ó pé padà báyìí ni mò ń lọ, tí n bá padà, máa ṣẹ̀ṣẹ̀ tún lọ tán long way, ṣẹ̀ṣẹ̀ tún lọ tán ìrìn tí n fẹ́ rìn tẹ́lẹ̀, màá tún wá rìn times two ẹ̀.
Ẹ ń wò pé ẹ ti délé tán.
Ẹ pé mo ò lè padà, ìyànà church ni mo wà, ilé mi inú wàyà ni, kí ni fẹ́ padà fún? Nǹkan tó fa misunderstanding mi àti ọlọ́pàá nìyẹn, to the extent that pé ó gbá mi létí. Àmọ́ àwòrán pé ìwọ.
Kò wọṣọ ni? Ṣé ọlọ́pàá yẹn ò wọṣọ ni?
Kò wọṣọ, but black trouser ló wà nídìí ẹ̀.
Ṣé ẹ mọ̀ pé ọlọ́pàá nígbà tó ń sọ pé padà?
Nígbà tó gbá mi létí, níwájú ilẹ̀ àtọ́lọ́mù mọ̀ pé ọlọ́pàá ni. Fine, àmọ́ àwòrán pé ìwọ ó gbá etí
Ẹ kàn rò pé èèyàn kan ló ń dá yín dúró.
pé Bóyá ara àwọn tó ní kọ́ má jẹ́ kéèyàn kọjá. Mo ò mọ̀ pé lára àwọn, kí ló máa ń pè wọ́n, mo gbàgbé orúkọ tó máa ń pè àwọn tó ń ṣiṣẹ́ fọlọ́, bóyá informant Bóyá CID, ṣe understand?
Bóyá CID.
Ibẹ̀ lèmi àti ẹ ti bẹ̀rẹ̀. O ní ráì láti gbá mi létí lórí padà padà, mo ò lè padà, mo ti délé mi, kí ló fẹ́ kí n padà fún? But I was trying to prove to him that, ah, ibi tí mò ń lọ, àdúgbò yìí ni dáhùn, ibi tí a wà yìí nílé mi wà. Tí n bá ṣe tún ní kí n lọ padà, bíi pé o tún dá mi padà sẹ́yìn tí mo ò fẹ́ gbà tí n fi fẹsẹ̀ rìn ni. Ibi tí n gbà jáde, short way ni sádùúgbò wa láti Sábò. Ìjà yẹn lájọ rack, ó gbá mi létí.
Ok, kí lẹ́yìn wá ṣe?
Mo gbá tèmi o, torí kò sáṣọ ọlọ́pàá lọ́rùn ẹ̀. Ibẹ̀ láti bẹ̀rẹ̀ sí rà kó tó di pé gbogbo àwọn ọlọ́pàá wá dé. At the end of the day, ọ̀ṣà bùnmi sọ pé T-shirt ló wọ̀, white T-shirt and white black jeans.
Black jeans, ok.
So nǹkan tó mú mi convince, tó bá jẹ́ pé mo mọ̀ pé ọlọ́pàá ní tòótọ́, I won't laugh. But ìgbà tí ò wọ aṣọ to prove himself as policeman, kò dẹ̀ show me ID card, nǹkan tó jẹ́ ń gbá tèmi padà. Àṣìjọ ń sọ̀rọ̀ ni, ìyẹn ò tí ì sáré ní pé kò gba etí mi náà.
Ok, nígbà tí wọ́n wá, táwọn ọlọ́pàá yòókù dé tí wọ́n
Wọ́n kọ̀ razu mi, racking, brushing, wọ́n ṣáà brush mi. The next thing, inú mọ́tò, epo gan mo rántí láti gbé mọ́. The next thing, station sẹ́.
Wọ́n jẹ́ kó dùn mọ́ fún wa pé January nìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀.
Mo ò lè rántí because it has been a long time. But mo mọ̀ pé.
Nígbà tẹ́ wá dé police station, tẹ́ dénú cell, kí ló ṣẹlẹ̀?
First day tí n dé inú cell, ìjọ́ yẹn gangan tí incident yẹn ṣẹlẹ̀, mo ò rí anybody. Ó dàbí ibi tá a ti ń rack yẹn, fóònù mi ti jábọ́. So mo ò mọ fóònù kankan tí mo lè pè. Mo ṣáà wà nínú cell. Táwọn ọlọ́pàá yẹn bá wá, wọ́n kàn máa sọ pé, You tear police cloth, you will see." Máa wò pé which police cloth I tear? Later later, ìgbà tọ́rọ̀ yẹn wá ń lọ ni mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé the person that we rack together is a police man and he's a young guy like me.
Tẹ́ ẹ fi dé police station, tẹ́ ẹ fi dé cell gan, ẹ̀ mọ̀ pé ọlọ́pàá lẹ́nu náà lẹ gbá létí padà.
Àjọ yes. So ló wá di pé, "Ah, you tear police cloth, you go know. Your family go buy that, you go buy this." Okay, give me access to call my people. They go just tell me say they are coming. For like 4 days ni mo fi wà nínú cell without Seeing anybody.
seeing anybody. Tó jẹ́ family member yín.
My family member, and I do not have access to call them. So kò dẹ̀ sí nǹkan tí n fẹ́ ṣe. Mo ṣáà wà pé one day ṣá, màá ríyàn tí mo mọ̀ bóyá ní ọ̀tọ̀ abẹ́lé èèyàn. For God so good, ọmọ tó máa ní kó gbóúnjẹ wá fún mi nínú cell as at then ni mo wá sọ fún yín pé, àjọ help mi, mo fẹ́ pẹ̀ ẹ̀gbọ́n mi, jẹ́ kí n mú bírò wá kí n kọ náà, because ọmọ yẹn kò wà learned. Bí n ṣe ń pe nọ́mbà yẹn fún, kò rántí. Ó dẹ̀ náà nígbà kó mú bírò àbí ìwé wọlé. Mo ṣáà ní kó bá ń find way tí n lè fi kọ nọ́mbà yẹn fún, kó bá mi pe ẹ̀gbọ́n mi pé mo wà ní Sabo police station. Ó dẹ̀ náà ti gbọ́. Ó dẹ̀ wá. Ìgbà tó máa fi wá gan, bí ìrọ̀lẹ́ ló wá tó lè rí bírò mú wọlé fún mi. Mo dẹ̀ kọ nọ́mbà yẹn fún un. For God so good, ó pè wọ́n, kò pè wọ́n, mo mọ̀ bọ̀, mo kọ̀ rẹ́gbọ́n mi ni. After that day, the second day, nírọ̀lẹ́ ni mo rẹ́gbọ́n mi bíi 6 o'clock. Ọ̀hún aláwẹ̀ kó tiẹ̀ lè bá mi sọ̀rọ̀.
Ó ń lọ bí ọjọ́ 5 tẹ́ ti lò ń bẹ̀ nínú cell yẹn bẹ́ẹ̀.
Ó ti ń lọ bí 6 days.
6 days, okay.
Ni mo tó ráyè láti lè bá sọ̀rọ̀.
Nínú cell.
Mo ò ráyè lè bá sọ̀rọ̀, but mo rí. Ọ ní pé IPO mi ò sí around. But towards that 6 days, many scenario tún ti ṣẹlẹ̀.
Bí kí ló ti ṣẹlẹ̀? Kí làwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin ọjọ́ 6 tẹ́ wà nínú cell ọlọ́pàá? Àti pé irú cell wo ganan fi yín sí?
Nígbà tí Ẹ cell yẹn kọ́ wà normal cell, ó ní passage, ó wá ní different room with gate.
Ẹ̀yin mélòó lẹ wà ńbẹ̀?
Àápọ̀ o. Cell tèmi wà, ọ̀tọ̀ ni.
Ṣé Pastor Fẹ́mi náà wà nínú cell yẹn pẹ̀lú yín?
Ọ̀tọ̀, kò wà níbi tèmi wà.
Ok, ẹ máa sọ.
Ọ̀tọ̀ níbi tó wà.
Ẹ máa sọ yín lọ. Kí ló ṣẹlẹ̀ láàrin ọjọ́ 6 tẹ́ wà ní cell?
Láàárín ọjọ́ 6 yẹn tó wá ní kó lọ mú mi, ó dàbí ijọ́ karùn-ún kó tó di pẹ́gbọ́n mi wá ló wá ní kó lọ mú mi wá. Ìgbà tó mú mi wá sí, mo mọ ibi tó máa ń pè é níwájú káńtà yẹn. Wọ́n ṣáà mú mi lọ síbi tó ti máa ń take statement. Mo jókòó síbẹ̀. Later ni àwọn ọlọ́pàá yẹn wá wá, tó wá bá mi níbẹ̀. Ṣe understand? Tó dẹ̀ wá, tó béèrè orúkọ mi, tí ń sọ orúkọ mi fún wọn. Fortunately, nígbà tí màá dárúkọ surname mi, lára àwọn ọlọ́pàá yẹn, àjọjọ́ ọmọ ìlú kan náà. Ah, ó wá fèdè bá mi sọ̀rọ̀ pé, "Ah, ṣọ́ Ayénérò èwo nìwọ?" Wọ́n á ṣàlàyé fún mi pé Ayénérò báyìí báyìí báyìí. Ah, ó wá sọ èdè sí mi.
Ọmọ ìlú wo lẹ́yìn?
Ọmọ Ondo State ni mí. Ìlàjẹ ni mí. Ó wá sọ èdè sí mi, mo dẹ̀ dá lóhùn. Ó wá ní bó tiẹ̀ ti dá, wọ́n máa fi mí lẹ̀ pé bọ̀ kí n jókòó. Ó ní kó lọ róúnjẹ fún mi, pé ṣé mo ti jẹun? Mo ní mo ì jẹun. Ó ní kó lọ róúnjẹ fún mi, mo jẹun. Mo ṣáà sọ fún pé mo fẹ́ bẹ́gbọ́n mi sọ̀rọ̀, mo fẹ́ rẹ́gbọ́n mi bí kọ́ wá, so wọ́n á lè mọ bó ṣe máa bail. Ó ní kí n má worry, wọ́n máa bail mi, pé but kí n jókòó for like 6 hours. Mo fi wà ń bẹ̀ yẹn, ọkàn ń lọ, ọkàn ń bọ̀, ọkàn ń lọ, ọkàn ń bọ̀, ọkàn ń lọ, ọkàn ń bọ̀. Òun gan bóyá rédíò lọ tún lọ fún that day. Kó tó padà wá, it was 8 o'clock pm.
Lálẹ́.
Lálẹ́ lọ ní kó dá mi padà sínú cell. Ní 8 o'clock yẹn, kó tó wá dá mi padà sínú cell, ó wá mú mi jáde lọ síta.
Wípé ẹ kí n lọ, kí n bá wọn gbá gbogbo bẹ̀rẹ̀. Mo bá ìgbà tèmi àti ẹ wá wà one on one níta tí n ti ń gbálẹ̀, tó ní kí n gbálẹ̀, inú mi tiẹ̀ ti ń dùn gbà.
Ẹ ti rọ́mọ lu yín.
Láàlú mi, wọ́n máa Wọ́n máa ṣàánú mi.
Wọ́n máa ṣàánú yín.
Ló wá ń sọ fún mi pé òun fẹ́ kí n ṣe nǹkan kan fún òun, pé tí n bá dẹ̀ ti lè ṣe fún òun, òun máa jẹ́ kó fi mí lẹ̀. Ah, mo ní anything tó bá jẹ́ kí n tó bá ti jọ máa fi mí lẹ̀, because fóònù mi ti sọnù. Mo nọ́mbà ẹ̀gbọ́n mi nìkan ni mo mọ̀ lórí as at then, pé torí ẹ̀ mo ṣe wà á ń jọ. Mo mọ̀ pé tẹ́gbọ́n mi bá gbọ́ pé mo wà níbẹ̀ yẹn, ó máa wá, ó máa wá. But ìgbà tí ń dẹ̀ rí access, ṣé mi ò mọ̀ pé ọmọ yẹn ti pe ẹ̀gbọ́n mi? Mo ò kúkú mọ nǹkan kan tó ń ṣẹlẹ̀. Ó wá ní pé pásítọ̀ kan wà nù cell níbẹ̀ yẹn, òun fẹ́ kí n parọ́ mọ́ wọn. Mo ní bíi ti báwo? Parọ́ mọ́ wọn bíi ti báwo? Ó ní kémi kàn sọ pé despite àìpọ̀ wà nínú ibẹ̀ yẹn, pé mi gbọ́ pé wọ́n plan tó plan bọ́ yìí fẹ́ rob MFM, kémi ni mo gbọ́, kí n kàn testify níṣẹ́jú ọ̀gá pé mo gbọ́ nǹkan tó ń sọ. Ah, testify níṣẹ́jú ọ̀gá. Ah, ìgbà tó kọ́kọ́ sọ ọ̀rọ̀ yẹn, àyà mi ṣe kì í parọ́ mọ́yàn tó lẹ́yìn fẹ́ fi mí lẹ̀. Mo á ní pé mo ti gbọ́ pé ṣọ́ máa fi mí lẹ̀, tí n bá sọ náà máa fi mí lẹ̀. Mo ní pé kò sí wàhálà, mo ti gbọ́ nǹkan tó sọ, pé but mo wish láti rí Ẹni yẹn, kí n tiẹ̀ tó bá tiẹ̀ jẹ́ pé tó ok, assuming tó bá pẹ́ nìyẹn jáde pẹ́ ni tó parọ́ mọ́ òun rí, kí n point ya báwo mo ṣe fẹ́ mọ̀ wá ní kí n má worry wa.
ẹni yẹn.
Gbogbo ìgbà yẹn àti mo ti gbálẹ̀ tán. Àjọ ń sọ̀rọ̀ one on one, kò sí anybody ń bẹ̀, èmi àti ẹ̀ àtọlọ́run lájọ wà ń bẹ̀. Wọ́n ní kí n má worry, pé kí n lọ fi gbálẹ̀ sí counter, kí n jókòó sí counter, wọ́n máa mú ẹni yẹn wá. Èmi counter lèmi wà àti counter. Wọ́n ní kí n lọ síbi tó ti ń take statement, wọ́n á lọ jókòó síbẹ̀ because ó ní yàrá tó ti ń. Mo ṣáà jókòó síbẹ̀, ṣòkòtò nìkan ló wà ń dì mí, kò sáṣọ lọ́rùn mi. Mo ṣáà jókòó síbẹ̀. Ìgbà tó máa lọ mú ẹni tó ń sọ wá, tí máa wò ló di Pásítọ̀ Fẹ́mi. Ah, mo ò lè sọ̀rọ̀ ń ṣejú àwọn gbogbo nǹkan tó ṣáà ń sọ. Ó ní kí Pásítọ̀ Fẹ́mi kúnlẹ̀, ó kúnlẹ̀, mi wà lórí ìjókòó, òun náà jókòó. Mo ṣáà gbọ́ tó ń sọ pé ìwọ, ìwọ àbí ìwọ ò fẹ́ lọ.
Wọ́n sọ bẹ́ẹ̀
sọ bẹ́ẹ̀ fún Pásítọ̀ Fẹ́mi. Ìwọ fẹ́ bà tẹnìkan jẹ́, ìwọ gan wàá rí nǹkan tójú ẹ̀ á rí, nǹkan tójú èèyàn ò rí rí ló máa rí. Ẹ mọ̀, èmi ò tí ì understand scenario nǹkan tó ń ṣẹlẹ̀. Mo ṣáà ń wò, òun ò dẹ̀ mọ̀ pé mi mọ̀ Pásítọ̀ Fẹ́mi, wípé normal normal wọ́n ti máa ń gẹrun Ní ṣọ́ọ̀bù wa.
ní ṣọ́ọ̀pù yín.
Èmi ṣáà dúró, mò ń expect kí Pásítọ̀ Fẹ́mi sọ̀rọ̀, ọ̀hún lè sọ̀rọ̀. Mo dẹ̀ rí bóyá bó ṣe ń brutalize wọn. Ẹ mọ̀, èèyàn tó mo ò lè sọ nǹkan kan, mo ò lè sọ gbà ẹni yìí mo mọ̀ kò ń ṣe, mo ò lè béèrè pé kí ló ṣe. Mo ń try láti get fact nǹkan tó
tó ṣẹlẹ̀ gangan.
Later, ó mú Pásítọ̀ Fẹ́mi, ó ní kó mú wọlé, ó pèèyàn kan mú wọn wọlé padà. Ìgbà tó mú wọn wọlé padà, iṣẹ́ yẹn wá ń sọ fún mi pé òun kò fẹ́ kémi lọ testify níwájú ọ̀gá, which is DCP, pé mi tún gbọ́ wọ́n ń sọ̀rọ̀, wọ́n plan nínú cell.
Ok, wípé nínú cell ni wọ́n ti ń plan.
Mo ò mọ nǹkan tó ti jọ pa wọ́n pọ̀. Pé bọ̀ kémi sọ pé mi gbọ́.
Pé wọ́n ṣà ń plan.
Wọ́n tún plan again nínú cell. Ìgbà tó wá dá Pásítọ̀ Fẹ́mi padà sínú cell ni wọ́n á jẹ́ kó mọ̀ pé ọ̀gá, ẹni tẹ́ mú wá, mo mọ̀, mo ò dẹ̀ lè parọ́ mọ́. I can't lie. Mo ò mọ nǹkan tó pẹ̀yìn àti wọn pọ̀. Wáyé tẹ́ fẹ́ ní kí n máa testify against ẹ̀, testify against ẹ̀ yẹn tí máa sọ lásán, ìgbà tí ló fi dá mi lóhùn. Ẹ mọ̀ kẹ́hìn tó wà lọ́ndà police custody, o ò ní right láti sọ anything. Pé ẹ mi ò fẹ́ cooperate, èmi ò fẹ́ cooperate, àbí kí n má worry, òun máa put me To the place I did not belong to. Mo understand language yẹn.
Ọlọ́pàá yẹn ni IPO yín?
Ẹ bọ̀ òun gangan kọ́ ni IPO, but àwọn ẹ mọ̀ bí team ni
wọ́n ṣàjọ ń ṣe papọ̀. Ok.
So èmi ò understand put you to the place you did not belong to. Ìbínú yẹn ló wá ní kó dá mi padà sínú cell. So ìgbà tó dá mi padà sínú cell, bí n tún nǹkan tó sọ fẹ́mi àti bí n ṣe mọ Pásítọ̀ Fẹ́mi ládùúgbò, kò ń ṣe pa wà closer bẹ́ẹ̀, bọ̀ máa rí bọ́yẹ máa ń ṣe báwọn èèyàn ṣe máa ah, pastor, pastor, pastor. Mo dẹ̀ rí pọ́n máa ń ṣe bí èèyàn Ọlọ́run tòótọ́. Ọkàn mi ò gbà kínní yẹn. Cell tèmi wà, bíi four cell ló wà nù bẹ́ẹ̀, bí kémi wà ní last one, kọ́ wá fáwọn sí first one lókè. Àti bẹ́ẹ̀ mo ṣáà ti ní kọjá ń yọjú pé mo fẹ́ pe èèyàn ń bẹ̀ yẹn. Àti inú bẹ́ẹ̀ mo ti wá ń communicate pẹ̀lú wọn pé, "Pásítọ̀, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹni wọn kí lẹ ṣe?" Wọ́n ní pé kí n sọ pé mo gbọ́ nǹkan báyìí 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 báyìí, mo gbọ́ nǹkan báyìí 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 yẹn tá a jọ ń argue. Àwọn writers wọ́n gbọ́ gbogbo nǹkan tá a jọ ń sọ. Ọmọ ọ̀nà mi bá jẹ́njọ́ tí ń sọ.
Àwọn náà ń pè ní writers?
Àwọn writer one, writer two tó máa ń wà ní counter, àwọn ni tó yẹ pé tẹ bá fẹ́ ríyàn, àwọn lè máa kọ́kọ́ rí kó tó lọ múyàn wá láti inú police cell wá bá yín. Mo ní láàárọ̀ ọjọ́ kejì tí bàbá yìí máa dé, wọ́n kọ́kọ́ ní pé kọ́ lọ fún mi ní ọtí. Ṣé mi ò mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀? Ìgbà tó máa gbé mi lọ sẹ́yìn, ah, wọ́n nà mí pa. Ohun kan tó wá ń sọ tó ń sound létí mi pé ẹ̀ẹ́n, èmi fẹ́ expose àwọn, èmi fẹ́ expose àwọn, pé ṣe bóun ti sọ fún mi pé òun máa put me to where I did not belong to. Ẹ mọ̀, ó dàbí language tí mo mọ̀ nǹkan tó mì. Where I did not belong to, níbo ló tún fẹ́? Mo ṣáà dákẹ́, mò ń wò. So bí scenario yẹn ṣe lọ, the second day tó ti after tó ti nà mí tán, tó dìrọ̀ lẹ́lẹ̀gbọ́n mi dé. But on a good day, wọ́n ní pé court ẹ pé time of visiting ó ti expire, but thank God, writer tó wà níbẹ̀ ó jẹ́ kẹ́gbọ́n mi kọ̀ rí mi briefly. Ni mo wá sọ fún pé, "Ẹ̀gbọ́n, mo ṣe nǹkan kan o, mo lọ rí epo ń bọ̀ ní ṣọ́ọ̀bù mi, nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀, bọ̀ nǹkan báyìí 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 ló tún ti ṣẹlẹ̀ tẹ́ni báyìí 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 sọ." Ó ní pé rọ́ ni. Èmi ò mọ̀ pé ọ̀rọ̀ yẹn ti escalate to that extent. Gbogbo ìgbà yẹn mo ò tí ì mọ nǹkan tó ń bá Pastor Fẹ́mi Wọn ò dẹ̀ jẹ́ ká jọ wà ní the same place tá a fi lè máa Sọ̀rọ̀.
Fà. sọ̀rọ̀.
Ó wá di pé tẹ́gbọ́n mi bá wá, wọn ò ní jẹ́ kó rí mi. Wọ́n máa ní pé DPO order not to see anybody. Wọ́n kọ́ máa ní ẹ̀gbọ́n mi tí wọ́n gbóúnjẹ wá fún mi, ó ti wọ́n gbóúnjẹ wá fún mi, oúnjẹ kan ní fẹ́ máa jẹ́ bí ẹ jẹ́ kí n ríyàn, to the extent that I cannot be able to even speak to them. Wọ́n kọ́ máa fence mi.
Ìyẹn àwọn ọlọ́pàá yẹn náà?
Ẹ ọ̀ ní fẹ́ jẹ́ kí n bá èèyàn sọ̀rọ̀. So gbogbo ìgbà yẹn kàn ń wò pé kí ló ń ṣẹlẹ̀, mo ti ń lo one week ń bí báyìí, kí ni mo ṣe? Torí pé mo kọ̀ báyọ̀ rag ló di báyìí. Later later, mo wá ń get to know yìí pé bọ̀bọ̀ tá a jọ rag gangan is a police officer. Ó dàbí lára àwọn CID wọn ni. Ṣe understand?
Okay.
So bí scenario yẹn ṣe bẹ̀rẹ̀ ni.
Lápapọ̀, yóò tó ọjọ́ mélòó tẹ́ wá lò ní police station Sábò?
Ah, olóòtú, if I'm not mistaken, I use one month. As at that time gan, irun ti kún mọ́ mi lórí, mò ń rùn. Èmi ò mọ̀ pé mò ń rùn. Ìgbà tó gbé wa jáde ni mo tó mọ̀ pé mò ń rùn. Olóòtú, ẹ wò ó.
Nígbà tẹ́ wá tó wá ṣe, kí ló ṣẹlẹ̀?
Fine. After then, ìjọ tó máa allow mi kí n bẹ́gbọ́n mi sọ̀rọ̀, ó ti ń lọ bí 2 weeks to 2 weeks and some days. Mo dẹ̀ máa ń rẹ́ ẹ̀gbọ́n mi because sẹ́ẹ̀ máa wo èèyàn tó bá wá fún visiting, but mo ò lè jáde lọ bá, mo ò dẹ̀ lè bá sọ̀rọ̀. Ọ̀hún ní jẹ́ kó Súnmọ́ bí tèmi wà, wọ́n kàn máa wá pé ó ní kó ń gbé nǹkan fún mi, mo ò ní lè bá a sọ̀rọ̀, so I cannot say my mind. Ṣé mi ò mọ̀ pé gbogbo ìgbà yẹn, ẹ̀gbọ́n mi ti lọ bá wọn negotiate nípa bọ́yẹ máa bail mi lọ́wọ́, à ń sọ fẹ́ gbọ́n mi pé irọ́ o, wọn ò lè bail mi o. Ẹ̀gbọ́n mi ló ṣẹ̀ wá ń sọ fún mi pọ́ ní pé robbery case, àmọ́ ní pé rọ o. Níjọ́ tèmi àtẹ̀gbọ́n mi ríra tàjọ ń sọ̀rọ̀ was the day I'm going to court. Tó fix court date mi ló wá ń sọ pé court case. And before then, bó ṣe wá gbé mi ní ìjọ kan nìyẹn pé ẹ wọ́n fẹ́ gbé mi lọ fún ṣé patrol lọ́pàá àbí no, bí wọ́n fẹ́ gbé mi lọ wá àwọn èèyàn. Wọ́n gbé mi sí mọ́tò, wọ́n kàn ń gbé mi kiri from one place to another.
Ẹ jókòó sínú mọ́tò pẹ̀lú wọn?
Mo wà nínú mọ́tò pẹ̀lú wọn. Wọ́n dẹ̀ ń gbé mi kiri, wọ́n fi mí mọ́ àwọn èèyàn lójú títì, àwọn tí wọ́n misdrive mú, yahoo boy, ẹ mọ gbogbo scenario. Mo kọ̀ wò pé ok, ẹni ẹ fẹ́ gbé mi lọ fún searching, ṣé ibi tẹ́ ń gbé mi lọ fún searching rè? At the end of the day, mo ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé you understand? Wọ́n á rántí pé then wọ́n béèrè lọ́wọ́ mi pé iṣẹ́ wo ni mò ń ṣe. Mo sọ fún wọn pé mo ṣẹ̀ṣẹ̀ ṣe tán as at that time ní technical school, mo read building, pé architect ni mí. Ah, ó ní kó tiẹ̀ dá architect ni ẹ, building ló read. Ó wá bẹ̀rẹ̀ sí ń béèrè àwọn nǹkan kan lọ́wọ́ mi. Kò ń ṣe the guy tí ń jọ tó jọmọ ìlú mi yẹn o.
Ok, another ọlọ́pàá.
But team ni gbogbo wọn tó bí seven or eight. I still remember some of them names. Mo ò rántí orúkọ àwọn míì mọ́. Lọ́wọ́ ń béèrè lọ́wọ́ mi, táwọn bá fẹ́ ṣe two building kìíní, báwo ni màá ṣe? Mo dẹ̀ sọ fún wọn because I have opportunity to do my IT then in Gkapa ni mo ti ṣe IT mi. Mo dẹ̀ ṣe successfully tí n fi ṣe tán, but I was waiting pé kówó wà lọ́wọ́ mi kí n lè proceed then. Mo sọ fún wọn bọ́ ẹ ní pé kí n má worry, máa bá wọn ya diagram gbogbo àdúgbò láti, kí lorúkọ junction yìí, láti night market, láti Oníkẹ́, láti barracks wá sí gbogbo àdúgbò wa. Àwọn ní mo lè yá nà, ṣèbí ọmọ àdúgbò ni mo mọ bóyá. Wọ́n dẹ̀ ní kí n yà á fáwọn pé tí n bá mọ̀ pé architect ni mí. Mo wá rẹ́rìn-ín pé ṣé tí bá ti yẹ máa fi mí lẹ̀, ọ́nà àwọn máa fi mí. Mo dẹ̀ yà fún wọn.
Wọ́n gbé, wọ́n fún yín ní pencil.
Wọ́n fún mi nínú station bẹ́ẹ̀ tó ti ń kọ statement, tó bá dúró màá sọ ń ṣe jù wọn, which is Ọmọjú àti Alhaji Saudi. Àwọn two IPO tí mo mọ̀ dáadáa nìyẹn, tó dẹ̀ dúró, tó tún wá ń testify ní court against me for what I did not do. Kí ni fẹ́ fàyọ ni pé gbogbo scenario yẹn mo yà fún wọn, wọ́n gbà lọ́wọ́ mi.
So wọ́n ní ká ya plan gbogbo àdúgbò yẹn.
Àdúgbò yẹn, mo dẹ̀ yà fún wọn.
Cardboard ni wọ́n gbé wá ní àbí drawing
No, wọ́n fún mi sheet of paper. Wọ́n já sheet of paper fún mi pé kí n yà káwọn fi mọ̀ bóyá mo mọ nǹkan tí mò ń sọ. Mo mọ̀, ẹ dẹ̀ mọ̀ pé nǹkan abínibí yàtọ̀ sí ability. Nǹkan tí mo mọ̀ ni mo dẹ̀ yà fún wọn. Wọn ò dẹ̀ sọ̀rọ̀, wọ́n kàn gbà lọ́wọ́ mi pé kí n má worry, tí àwọn family mi bá ti wá, wọ́n máa ní kó bail kí n máa lọ. Inú èmi tiẹ̀ ti ń dùn pé wọ́n máa
Release yẹn.
Èmi ò mọ̀ pé during that time, bó ṣe máa ń gbé Pastor Fẹ́mi jáde, different scenario ló ń gbé wọn lọ fún, because then wọ́n náà wọ́n lọ sọ́dọ̀ Pastor Olúkọ̀yà. I was not be able to go there.
Wọn ò mẹ́yìn dání lọ.
And they did not inform my family.
Ọmọ ìjọ wo lẹ́yìn sẹ́yìn ìṣọmọ MFM?
Èmi ò ń ṣọmọ MFM o.
Ìjọ wo lẹ́yìn ń lọ kó tó di pé ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀?
Kérúbù and Séráfù lèmi ń lọ.
Ọmọ Kérúbù àti Séráfù ni yín.
PCM Ìwàyà ni mò ń lọ.
Ok, lẹ́yìn ìgbà yẹn tẹ́ ẹ ya àwòrán yìí, kí ló tún ṣẹlẹ̀?
Wọ́n kàn ní pé after tó ti parí pé ẹ ìwọ o fẹ́ expose àwọn àbí ìyẹn, that was Ọmọjúwà tó jẹ́ IPO tí mo mọ̀, tó jọmọ ìlú mi tá a ti jọ sọ kémi èmi fẹ́ expose òun, kémi má worry, màá súfèé àgàn.
IPO yẹn àbí?
Èmi ń wò pé kò sí nǹkan tó kàn mí àti ẹ̀ṣẹ̀ bọ́ ti fẹ́ fi èmi lẹ̀ o bá pariwo, I don't care.
Ìjọ tí mo wá ráyè lè rẹ́gbọ́n mi bá sọ̀rọ̀ nígbà tá a lọ court, ẹ̀gbọ́n mi ló wá ń review fún mi pé gbọ́ ọ̀nà ẹ fẹ́ lọ rob MFM. Mo ní ẹ fẹ́ polúkọ ẹ, mo ní kí ló kàn, ṣé mò ń lọ bẹ̀, ṣé mo mọ bẹ̀? Ó ní òun ti sọ fún wọn pé kò possible, pé bọ̀ ìgbà tá a ráyè lè sọ̀rọ̀, kò sí nǹkan tí mo lè ṣe. Ah, ibẹ̀ mo ti wá ń wò ó pé ah, kí ló ń ṣẹlẹ̀? Pastor Fẹ́mi kẹ̀dẹ̀rẹ́, wọn ò jẹ́ kí n ní access láti lè bá wọn sọ̀rọ̀. Mo notice nígbà yẹn yí pé àwọn mẹ́fà ló ti pọ̀
sínú cell kan
pẹ̀lú Pastor Fẹ́mi. No, yes, they are six, but later wọ́n fa àwọn mẹ́rin lẹ̀.
Ok, ó wá kó àwọn méjì.
Ó wá kó Pastor Fẹ́mi àti Baba Caleb. Kó tó di pé, because mo wà ń káńtà níjọ́ tó ń fi wọ́n lẹ̀ tó ní kó gbẹ̀yìn, mo wà pẹ̀lú àwọn police yẹn, because ìgbà tí sídẹ̀ after tí n ti ya diagram yẹn fún wọn, wọ́n máa ń ṣí mi lẹ̀ pé ẹ̀gbọ́n mi ni ò tí ì mówó wá o. Tẹ́gbọ́n mi bá ti mówó wá, wọ́n máa fi mí lẹ̀. So wọ́n máa ń jẹ́ kí n jáde láti inú cell wá sí writer room wọn yẹn. Màá jókòó síbẹ̀ for some times, wọ́n á tún dá mi padà sínú cell. So ọkàn mi ti balẹ̀ pé
torí pé ń gbatẹ́gùn ń ta díẹ̀díẹ̀.
Èmi ti ń lọ, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́, ṣe understand? So ọkàn ti tèmi ni. Ìjọ kan mo kọ̀ rí tọkọ̀ tí Pásítọ̀ Fẹ́mi kọ̀ dé, ọwọ́ ti ga, ẹsẹ̀ ti fọ́, gbogbo ẹ̀ ti fọ́. Kí ló ṣe? Wọ́n náà shoot àwọn lẹ́sẹ̀. Èmi ò dẹ̀ lè jáde nínú cell tí mo wà lọ sí cell yẹn because passage wà ń bẹ̀, gate wà ń bẹ̀. Ẹ mọ̀, ẹ kàn máa máa sọ̀rọ̀ ní, ẹ lè rójú ẹ tẹ́ ń bá sọ̀rọ̀ bó òun lẹ́fi máa máa Communicate pẹ̀lú ara yín.
communicate.
Ọmọ kan ṣáà wà ń bẹ̀, òun ló ń bá wọn, because èmi ò lè jáde níbi tí ń wà. Ọmọ kan tó jẹ́ màṣá tó fi sí passage yẹn, wọ́n padà pa ọmọ yẹn. Mo mọ nǹkan tí ń sọ. Kẹ́hìndé lorúkọ ọmọ yẹn, ọmọ Lagos Island ni. Mo mọ nǹkan tó ṣe o. But mo bá nínú ibẹ̀ yẹn ni, òun dẹ̀ ni màṣá wa.
Ibẹ̀ náà ló kú sí.
Ìgbà tó pa tán, wọ́n pe èmi jáde, wọ́n pe Pastor Fẹ́mi, wọ́n pe Caleb àti one other guy, jẹ́ mẹ́rin. Àárọ̀ bíi 7 a.m., bíi to 7 to 7 a.m. lọ ní ká wá gbókù ẹ̀ sínú mọ́tò. Bọ̀ lóru tó wá pè jáde, àwa gbọ́ gunshot, bọ̀ a mọ nǹkan tó ṣẹlẹ̀ until àárọ̀. Bọ̀ a rí pé bọ̀bọ̀ yẹn ò padà wá mọ́. Mo gbọ́ two gunshot after tó wá ń pè jáde, bọ̀ bọ̀bọ̀ yẹn ò padà wá until àárọ̀ tó wá ṣí wa pé ká wá gbókù ẹ̀ sínú mọ́tò látó mọ̀ pé bọ̀bọ̀. Ìgbà tí ń rí bọ̀bọ̀ yẹn, ibẹ̀ ni I can't be able to talk, I cannot be able to see anything because I was so panic. Mo ò rórùn nǹkan bẹ́ẹ̀ rí. Ni ọmọjú wa ń sọ fún mi pé ìwọ, ó ń point sí Pastor Fẹ́mi, pé ìwọ the next, Caleb the third. Ó wá ní ìwọ, mo sì ń ṣàánú ẹ pé torí ojú ọmọ ìlú mi tó bá ń ṣe bẹ́ẹ̀, máa fìbọn fọ́ orí ìwọ. Ó yẹ gbé sínú mọ́tò. Ibi tó gbé lọ, bóyá mọ́ṣúárì ni, bóyá lọ sí mi, I don't know. But ever since then I was so panic. Àti sọ̀rọ̀ gan máa ń bà mí lẹ́rù kọ́. Mo fẹ́ tún lọ sọ̀rọ̀ tó máa fi implicate mi or tó máa fi tún ní pé bóyá báyìí báyìí báyìí, ṣe understand? So bíbẹ̀ yẹn ṣe lọ ni. A lot of scenario happen inside that cell tó jẹ́ pé I cannot figure out, ṣe understand? So ìgbà tó dẹ̀ ti ní pé wọ́n máa fèmí lé, nǹkan tèmi ti believe lé nìyẹn. But mo notice pé severally ọkọ̀ máa gbé mi jáde páwọn ń lọ patrol, wọ́n kàn máa gbé mi sínú mọ́tò, akọ̀ máa máa raid kiri, múyàn kiri, ọ̀ ní gbé mi sílẹ̀.
Wọn kì í fi chain sí yín lọ́wọ́ tàbí handcuff tàbí anything?
Wọ́n máa fi chain sẹ́sẹ̀ mi, ọ̀kọ́ fi sọ́wọ́ mi. Bọ̀bọ́ yẹn fi sọ́wọ́ mi, èmi máa ń tì bọnú aṣọ, màá kọ̀ wá nu mọ́tò bẹ́ẹ̀.
Ẹ dé kíní ẹ̀ wọlé.
Ṣe understand? Màá kọ̀ wá nu mọ́tò. Ìgbà tó jẹ́ pé mo ò lè rìn pẹ̀lú gbogbo nǹkan, mo ò dẹ̀ fẹ́ sá tó máa dọ́dún pọ́ máa lọ ṣe shoot aside. Ìgbà tí mo ṣẹ̀, tí mo mọ̀ pé conscience mi is free, so mo kọ̀ wé pé wẹ́ bóyá kọ̀ wé pé I did not have thought pé they are taking me to prison or they are taking me to court until the day tọ́ nípa àlọ́kọ̀ pé Pẹ̀gbọ́n mi kó wá pàdé wa ń court. That was around 2 o'clock p.m. lọ́sàn-án to 3 o'clock lọ́nà à ń lọ court. But unfortunately, ìgbà tá a máa dé court, court ti close. Ó dàbọ̀ mọ̀ ẹ́ pé court ti máa ti close as at that time, kó tó bá yẹ pé a fẹ́ lọ court ní tòótọ́, ó yẹ kó ti gbé wa lọ látàárọ̀. Bá ti court lọ́ máa ti bail wa. Ìgbà tó máa dẹ̀ gbé wa dé court, tó lọ tó bọ̀, court ti close. Wọ́n wá ní ká ìjọ yẹn jẹ́ Friday, wọ́n wá ní kó gbé wa padà wá ní Monday, káwọn family wa wá pàdé wa. Monday yẹn la gbọ́ pé signal ti wà, wọ́n ní kó transfer wa lọ SARS. Ah, SARS kẹ̀, kí ló dé? Ibẹ̀ yẹn ni mo ṣẹ̀ṣẹ̀ tí wọ́n á mọ nǹkan tí mò ń fèsì pé matter of murder ni. Ta ni mo mọ?
Attempted murder.
Ẹ ní case mo mọ ẹni tẹ́ ń sọ yé mi, àwọn mo ń ṣe member wọn, bọ́ọ̀ lè jẹ́ ń sọ̀rọ̀ ṣe understand? But kí lèèyàn fẹ́ ṣe? Then ẹ̀gbọ́n mi ó gba wọn, mo mọ bọ́yẹ meet lọ́ọ̀yà yẹn pé òun máa ṣe ká bail. Ìyẹn kàn ń gbowó lọ́wọ́ wọn, ó ti gba bíi 70,000 lọ́wọ́ wọn láti bail wa, but he could not. So para yẹn, nígbà tá a dé court, ní court ò sí. Para yẹn lèmi fi sọ fẹ́ gbọ́ mi pé ẹ wà, mo ti wà ń bí more than 4 weeks, kí ló ń ṣẹlẹ̀ tẹ́ ẹ kàn ń gbé mi báyìí? Ṣé láì bí n ṣe wà? Para yẹn lèmi ń para. Lẹ̀gbọ́n mi ṣe wà ń lahùn fún mi pé ah, ó dàbó òun mọ nǹkan tó ń nù ṣe. Mo ní kí ló ní mo ṣe? Wọ́n ní pé a fẹ́ pa G.O. Olúkọ̀yà. Mo ní èmi, I don't know anything about that, pé but nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ti ní kí n ṣe o. Mo dẹ̀ rántí there was a time tó kó wa jáde níbi around 9, 10 a.m. àárọ̀. First time tèmi àti Pastor Fẹ́mi máa, látìgbà tí wọ́n á nù sẹ́yìn, first time tá a máa ráyè lè ríra wa, apart from pé ìgbà tó ti mú mi wípé máa yìí kí n purọ́ against ẹ̀. Wọ́n á rí i pé ọkọ̀ kó wa lọ ibì kan, the same diagram tó ní kí n draw yẹn, wọ́n wá gbé síwájú mi. Mo rí cameraman, mo rí àwọn ọlọ́pàá ti surrender gbogbo bẹ̀ yẹn. Ẹ mọ̀, mo ò lè sọ̀rọ̀.
Wọ́n gbé yín lọ síbì kan.
Ẹni?
Wọ́n gbé yín lọ síbì kan.
Bíi restaurant ẹ, bíi ibẹ̀ yẹn, ó dàbò hotel níbẹ̀. Wọ́n ṣáà ní ká jókòó, wọ́n gbé kámẹ́rà wọn. Ah, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n gbé diagram síwájú mi pé ká máa sọ̀rọ̀, ká máa, ah, kí ló ń ṣẹlẹ̀? Pastor Fẹ́mi inú mọ́tò.
Kí lẹ wá ń sọ nígbà tí wọ́n gbé kámẹ́rà
Wọ́n ní ká ṣáà máa discuss, ká máa mọtí. Èmi ò lè mọtí, mo ṣáà jókòó, kó mineral síwájú wa. Ẹ mọ̀, wọ́n ṣí, wọ́n máa tún, wọ́n máa cut, wọ́n máa pause kámẹ́rà, wọ́n máa da ọtí yẹn, wọ́n máa, ìgbà tó rí pé mo ò lè mú, wọ́n máa dànù. Ah, mo ṣáà wo igbó orú kí leléyìí. Ìgbà yẹn mo fẹ́ máa try láti béèrè lọ́wọ́ Pastor Fẹ́mi pé kí lẹ ṣe gangan, but àwọn náà ò lè sọ̀rọ̀ because at that time injury ti wà lára wọn. Àwọn gan-an, Ọlọ́run ló mọ̀ fún wọn gbà yẹn, because èmi gan believe kan máa kú ni. Bẹ́ẹ̀mi dẹ̀ ń believe pé àwọn máa kú, àwọn tún ní pity fẹ́mi pé ah, bọ̀bọ́ yìí ṣó máa lè survive. Ọkọ̀ máa ń sọ fún mi nínú sẹ́ pé Henry, be strong, be strong, pé nothing will happen, we will. Bọ́n lè sọ nǹkan tó ṣẹlẹ̀ gangan tó fa gbogbo kíní yẹn fún mi until tá a ti wà ní prison, tí wọ́n á ń bá wọn pò ajagan odidi 3 years mo fi bá wọn sọ̀rọ̀.
Ìyẹn Pastor Fẹ́mi.
Pastor Fẹ́mi, ńgbà tá a wà ní prison, I no dey follow them. Tó máa ń wò pé ṣé ya wèrè ni, ṣé mo pé yín lè jẹ́ ń débì. Àwọn wọ́dà ló ṣẹ̀ṣẹ̀ wá pè wá tó wá settle ọ̀rọ̀ yẹn fún wa pé mo ní láti bàjá, a ní láti understand ara wa ni. Mo ṣẹ̀ṣẹ̀ wá ń play gbogbo scene tí èmi ti rí way back tó ti ṣe fáwọn wọ́dà, àwọn náà ṣẹ̀ wá ń play títí wọn.
Wọ́n ń sọ fún yín.
A jọ jókòó ní round table pẹ̀lú àwọn wọ́dà.
Ẹ̀ṣẹ̀ wá ń sọ ntójú yín ti rí sẹ́yìn sẹ́yìn.
Ẹ gbọ́ yẹn ní parọ́ mọ́ wọn. Àwọn wọ́dà wà wò pé ṣáà ní lọ́ọ̀yà ṣá, àná ní lọ́ọ̀yà ní ká má worry pé tá a bá ti ní lọ́ọ̀yà, ká believe pa máa jáde.
Nígbà tẹ́ wà ní àgọ́ ọlọ́pàá Sábó, ṣe kọ statement?
Ẹ èmi ò kọ statement o. Mo kọ statement.
Wọn àdẹ̀ ní kẹ́ẹ̀kọ́.
Ọ̀dẹ̀ ní kí n kọ́, but ìgbà tá a máa dé SARS làwọn ẹ̀gbọ́n mi ń béèrè lọ́wọ́ mi pé gbọ́, Ó kọ statement. Mo ní mo kọ statement pé nǹkan kan tọkọ̀ gbé wá ní pé kí n ya diagram, pé àwọn máa fún mi iṣẹ́ táwọn bá ti release mi. Ẹnìkan náà ní ilẹ̀, which is one of those police, pé òun nílẹ̀ tóun fẹ́ Pé òun fẹ́ wò bóyá mo good or mo good.
kọ́lé sí.
Èmi dẹ̀ wò pé fine, kémi náà show talent mi, ṣe you understand? But mo kọ statement until tá a dé court.
Nígbà tẹ́ dé ọgbà SARS ńkọ́?
Ìgbà tá a dé SARS, for God so good, ẹni tí a dé sí lọ́wọ́, which is ṣé Supo Promise àbí nǹkan kan ni.
Ẹ ò rántí orúkọ yẹn dáadáa mọ́.
Promise lórúkọ wọn, mo ò rántí rank wọn. But mo mọ̀ ẹ́ pọ́ ní bọ̀bọ̀ kan bí assistant wọn, ìyẹn ló máa ń takùn wa. Ìyẹn ó dàbí enemy fún wa ni. Tí bóyá inspector, bóyá supo tó bá ti lè lọ, ah, ó lè ní kó gbé Pastor Fẹ́mi jáde sínú oòrùn, kó lie down sínú oòrùn.
Ẹ̀yin ńkọ́? Wọn kì í fọwọ́ kàn yín?
Wọ́n nà mí, wọ́n hang mi o. Tí n bá ṣe ara mi fún yín, apá mi, right hand mi, ó wà dislocated up till now.
Kí ló ṣẹlẹ̀?
After gbà tí a wà ní Sábò yẹn, mo mọ nǹkan kó tó di pọ́ gbé wa lọ sí SARS.
SARS.
Ó dàbí bóyá 2 to 3 days kó tó gbé wa lọ SARS, lọ́kọ̀ wá pè mí jáde hàn ní ìrọ̀lẹ́, which is my IPO, pé èmi ò fẹ́ jẹ́wọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Kí ló ń ṣẹlẹ̀? Ó ní mi mọ̀ nípa báwọn Pásítọ̀ Fẹ́mi ṣe fẹ́ rọ̀. Wọ́n á fẹ́ máa sọ̀rọ̀ ẹ bá báwo mo ṣe mọ̀ nǹkan báyìí ni èmi àtọlọ́pàá jọ ní jù. Ẹ̀yin náà ṣáà lẹ pè mí pé kò jẹ́ ń sọ̀rọ̀ ìgbájú tear gas lójú mi.
Wọ́n da tear gas yín lójú?
Ah, bí n ṣe ń sọ̀rọ̀ ego ojú mi yìí, ó sì ń affect mi, but tí n bá sọ fún yàn lè mọ̀.
Ṣé ẹ lè kàwé bẹ́ẹ̀ ṣe wà yìí?
Nǹkan tó bá ti tí ò wà big bold, mo ò ní lè rí. Tó bá tọ́nà fóònù fún mi sí, ó máa mo ò ní lè rí nǹkan tó wà nínú fóònù. Nǹkan tó bá dẹ̀ ti kéré jù nù ìwé, I no go fit see am read. Ìgbà míì tí n bá jí láàárọ̀, tí n bá wò bójú mi máa ń kàn bí ipò ń dazzle.
Máa ṣe wúrúwúrú.
I no go fit mo ò ní rí, mo lè má rí clear picture èèyàn dáadáa tí n bá farabalẹ̀ dáadáa, tó ojú mi wálẹ̀ ni máa ṣẹ̀ṣẹ̀ lè rí ẹni tí mo bá
Tó túmọ̀ sí pé ẹ nílò ìtọ́jú fún ojú yín yìí.
Ẹ wo, olóòtú, mo nídìí ẹ̀ bọ̀.
Báwo ni tèjìká ṣe ṣẹlẹ̀?
Èjìká ní pé ìgbà tó lọ hang mi, nígbà tó ń nà mí, tó wá lọ hang mi, wọ́n ní kó lọ fún mi ní ọtí. Gbogbo èrò ọkàn Ẹ, ó ṣẹlẹ̀ ń Sábò, ṣẹlẹ̀ ń SARS.
Ṣé ní Sábò police station náà nìyẹn náà?
Wọ́n ní kó lọ fún mi ní ọtí. Gbogbo èrò ọkàn tèmi gbé àti ọpẹ́ o.
Ìyẹn ní Sábò ni tẹ́ ń sọ lọ́wọ́ yìí?
The first one. Ìgbà tó máa gbé mi dẹ́yìn, wọ́n á rí i pé wèrè kò ń ṣe tí ìlọ́fẹ́ fún mi. Wọ́n chain ọwọ́ mi sẹ́yìn, wọ́n fi handcuff sọ́wọ́ mi sẹ́yìn báyìí. Wọ́n fi sẹ́sẹ̀ mi.
Sẹ́yìn.
Mo ti wà báyìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá mú handcuff mi. Wọ́n wá fi kọ́ tọwọ́ mi àti tẹsẹ̀.
Ok, wọ́n á tún so ẹsẹ̀ àtọwọ́ papọ̀.
Mm-mm, wọ́n ti handcuff ọwọ́ mi sẹ́yìn, wọ́n ti handcuff ẹsẹ̀ Wọ́n wá fi handcuff mi sí ètò ọ̀fíìsẹ́sẹ̀ mi àti tó wà lọ́wọ́ mi.
ẹsẹ̀ náà sẹ́yìn. Wọ́n fi kọ́ ẹ.
Wọ́n wá gbé mi sórí hanging. Bàbá, wọ́n sọ nǹkan tí mo mọ̀.
Kai.
Ìgbà tí mo lè bí ẹ̀ mọ̀, tẹ́mi mi ti fẹ́ pin. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, mo ní for good bíi 4 days tó fi gbé wa lọ sí SARS, àwọn tàjọ wà nínú cell ló máa ń bá mi wọ́ ẹsẹ̀ mi. Tí n bá jókòó bẹ́ẹ̀, ẹsẹ̀ mi máa gbọ̀n ní gbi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 . Ó dẹ̀ ṣe ń affect orúnkún mi náà àti èjìká mi.
Till now?
Till now. Tó bá tó stage kan, kìíní akọ máa feel pains yẹn, but tó bá tún tó stage kan, á tún lọ, kò tún ní dùn mí o. Ó lè jẹ́ bí 3 months, 4 months later, máa tún feel pains yẹn léjìká àtọrùn mi, especially èjìká àti ọrùn.
Èjìká apá ọ̀tún àti ọrùn lápá òsì.
Máa feel pains yẹn, kò sí máa feel ẹ̀ because, ah, orí hanging bíi 45 minutes to one hour. Bàbá, tẹ́ ẹ̀ bá nẹ́ẹ̀mí ẹ̀ jábọ́, Ọlọ́run má jẹ́ àjábọ́ fáyé ọ̀tá yọ̀ ni. Mo mọ àwọn èèyàn tó gbé síbẹ̀ bẹ́ẹ̀ tó yẹ pé lójú ẹsẹ̀.
Ibẹ̀ ni wọ́n kú sí.
Apart from that, spinal cord wọn kán. Kò ń ṣe kó sọ fún mi, mo rí wọn, ìṣẹ́jú mi lọ́ ṣe kú sínú cell ọlọ́pàá. So what are you telling me? Ṣé mo wà ní corporate?
Màá máa wò ìyá mi lọ́ọ̀kan báyìí, I no go fit follow and talk. Màá máa wo ẹ̀gbọ́n mi, I no go fit follow and talk, no access. Mo ò mọ irú power tó ní as at then tó yẹ pé wọ́n lè prevent gbogbo everything. Lọ́ọ̀yà tèmi tí wàá rò pé ó ń fight fún mi, mo ò mọ̀ pé àwọn náà lọ fún àwọn family mi ní lọ́ọ̀yà.
Àwọn wo ló fún family yín nílẹ̀?
Àwọn ọlọ́pàá ni. Ẹ̀gbọ́n mi ló sọ gbogbo ẹ̀ fún mi later later, nígbà tí n ti wà ní prison ni tí máa ń bá wọn jà ńlé. Tó bá ti wá, mò ń fẹ́ kọ́ rí mi. Àwọn prison chaplaincy, torí ẹ̀ mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn prison chaplaincy JDBC, Church of Assumption Fálọmọ Ìkòyí, àti Charismatic Renewal Church of Assumption Fálọmọ, àti gbogbo àwọn prison minister Church of Assumption Fálọmọ and all the whole diocese of Lagos State, because wọ́n máa ń wá every Sunday from outside láti wá ṣe fellowship pẹ̀lú wa nínú ibẹ̀yẹn. As at that time, nǹkan tí ń ṣe ni pé mo ò lè lọ sí any Protestant church anymore nìyẹn tó mú mi lọ join Catholic, because as at that time nobody, àwọn nìkan ni mò ń rí. Mo dẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ Pastor Adéyẹmí Jacob, is a reverend father ní Catholic Church Mazamaza, àti Mazamaza ló ti máa ń wá sí Ìkòyí ńgbà yẹn, wá fellowship pẹ̀lú wa every Sunday, ìgbà míì Wednesday, ìgbà míì Friday, wọ́n máa ṣáà wà ní. Kò dẹ̀ ń ṣe pé tó bá wá náà ní ra nǹkan dání fún wa. So ibẹ̀ mo ti wò pé, ah, tí àwọn Catholic Church bá lè máa ṣe báyìí, nǹkan tó mú mi bá Pastor Fẹ́mi jà gangan ni. Mo sọ fún ẹ pọ̀ kì í ṣe pastor ní church yẹn, but later later mo wá mọ̀ ẹ́ pé pastor ni wọ́n ń tòótọ́.
Nígbà tẹ́ dé Ìkòyí prison, kí ló ṣẹlẹ̀?
Ah, a story for me to write. What my eyes have saw under the Four pillar of Ikoyi Prison between me and MFM.
seen. prison.
Story nìyẹn lásán.
Báwo lẹ ṣe rò pé MFM wà nínú lọ́wọ́ sí ìyà tó jẹ yín?
Ah. Wọ́n rán wọn wá náà.
Ṣé nígbà tẹ́ wà police station?
Nígbà tí mo wà ní police station, mo máa ń rí wọn. There was a time tó yẹ pé DPO pè wá. Wọ́n kó èmi, Pastor Fẹ́mi àti baba Caleb. DPO pè wá. Èmi ò kúkú mọ̀ pé ti wà ń bẹ̀, mo ò dẹ́ anybody mọ̀. Wọ́n kọ̀ wá pè wá ní pé DPO fẹ́ rí wa. Wọ́n ní ká kúnlẹ̀. Ìgbà tá kúnlẹ̀, wọ́n wá ń béèrè lọ́wọ́ gbogbo wọn tó dúró. Later tá ti ń lọ court ni Pastor Fẹ́mi ṣẹ̀ṣẹ̀ wá ń jẹ́ kí n mọ̀ pé eléyìí ni báyìí, eléyìí ni báyìí, eléyìí ni báyìí nínú church. Wọ́n wá kó wọn wá, àwọn bíi seven ni wọ́n. Wọ́n wá béèrè pé kí n wojú wọn pé ta ni mo mọ̀. Mo ní mo ò mọ̀ anybody. Mo remember DPO dẹ̀ béèrè lọ́wọ́ wọn pé ṣọ́ mọ̀ mi? Àwọn náà ò mọ̀ mi. Because gbogbo through that time tá a wà nínú cell tó fi
Ìyẹn àwọn tó wá láti church MFM?
Yes.
Náà sọ pé àwọn ò mọ̀ yín.
Èmi náà dẹ̀ ni mo mọ̀. Sọ wọ́n fi case tèmi lẹ̀, àwọn Pastor Fẹ́mi àti Caleb lọ face. Àjọ wà lórí ìkúnlẹ̀ mi níwájú DPO ni DPO wa ń sọ pé kọ́ má worry, tá a bá ti dé court, tí court bá set wa free, fine. Tó bá dẹ̀ set wa free, tó bá jail wa, a máa learn lesson. But I can't talk there. I've been waiting for this opportunity like this for good 17 years. I did not. Olóòtú.
Ẹ ò rí.
Olóòtú, mo ò ní parọ́ fún yín o. Many are suffering like this there. You will not believe except you go there and you hear from them. Mo ò lè parọ́ fún yín, nǹkan tí n ṣáà rí ni. Ṣé you understand? But kí ni fẹ́ fàyọ ni pé mo rí pé mo ò wá láti wá, mo ti wà for good 17 years now, 8 years after using 9 years in prison, 8 years mo fi wà nílé láti ìgbà tó ti tí court ti discharge case wa and acquitted. 8 good years. Tó bá pé July tá a fẹ́ mú next month yìí, July 1st ló máa pé 9 years tó ti set wa free. Are you getting me? But mo rí sign of kí ni máa pè?
Ṣé freedom?
No, wípé those people, they are sober.
Kọ́ tiẹ̀ ní pé àyàn ọmọ yìí, court set yín free, ó yẹ ẹ má bínú, ẹ má ṣe kinní kan. That stigma ó wà ń bẹ̀ fún mi o. Even in my area, mo kàn máa ń fọkàn gbé ní pé èmi ń dúró dejọ́ tí ìwọ máa pè mí lólè. Ṣèbí court ló, high court ló set me free that I should go and sin no more. I'm discharged and acquitted. Ìwọ pè mí lólè. Bọ́ wọ́n máa sọ lẹ́yìn, wọn ò ní lè sọ lójú mi. Tó bá ti rí mi, wọ́n máa gbé sára. Ah, wọ́n dẹ̀ máa ń bọ́ba lẹ́yìn ni, wọ́n ń bọ́ba ní lójú ẹ̀, lèmi ò ṣe sọ nǹkan kan. But I'm still waiting for a day like this.
Báwo ni ẹ̀yin ṣe wá rí lọ́ọ̀yà tó jà fún yín nígbẹ̀yìn gbẹ̀yìn, nígbà tí sọ pé lọ́ọ̀yà tó brọ́dà yín pè kò jà fún yín tinútinú?
Pásítọ̀ ẹ, olóòtú, ẹ ṣé gan, mo dúpẹ́. Ṣe rọ́lọ́ lọ́ọ̀yà yẹn, ó lọ fà gan. After lọ́ọ̀yà, ṣé Barnabas àbí kí lorúkọ lọ́ọ̀yà yẹn, àbá gbàkóbá àbí nǹkan kan nígbà yẹn, tí yẹn ti kọ́kọ́ gbowó tó lọ, tó gbé wa lọ SARS. I face many things. Things ṣẹlẹ̀ nínú SARS náà, tó tún lo assistant DP, IPO tó handle case file wa fún all lo against wa kó lè pa wa.
Lọ́nà wo?
Fine. Inú cell la wà, no freedom, no movement. Ibi tá a wà, open roof ni, òjò máa rọ apá wa mọ́bẹ̀, òòrùn máa rọ apá wa mọ́bẹ̀. Ẹni tó ní bullet wound wà ń bẹ̀, bẹ́ẹ̀ ṣe ń gbóòórùn ẹ̀jẹ̀, ibẹ̀ náà ló máa yàgbẹ́ sí, ibẹ̀ ló máa tọ̀ sí. I don't feel comfortable. For God so good, tí ò bá ń ṣọlá Ọlọ́run àtọ́lá pastor bàbá Caleb bá kú sínú ibẹ̀ yẹn, because wọ́n ti wà mental deranged. Tẹ́ bá ń bá wọn sọ̀rọ̀ báyìí, nǹkan míì ló máa máa sọ. Ibẹ̀ ni mo ti wá wò pé a ní láti gbàdúrà o, pastor. Kí ni fẹ́ fàyọ ní pé nígbà tá a wà nínú custody ní SARS, it was another scenario. Mo fẹ́ lè ní pé Sábó ó dáa ju
ọgbà SARS lọ.
SARS lọ, in the sense that pé tó bá kọ̀ dòru báyìí, ọkọ̀ máa dé, wọ́n máa kọ̀ máa porúkọ lágbájá lágbájá. Tó bá ti ń pè yín, tẹ́ ti ń dá, wọ́n máa máṣe gbogbo wọn jáde. Ó lè yá after 15 minutes, ẹ kọ́ gbóhùn bọ́ ní gbogbogbogbogbogbogbò. Tó bá tó bíi 20 minutes, ọkọ̀ ọ lè wá ṣíyàn 5, 10 jáde or 8. Bí akọ́ ló máa gbé wọn, àwọn tó lọ gbé wọn yẹn ló máa padà dé, tó máa sọ pé ah, wọ́n máa, yes, mo rántí, wọ́n máa ń pè é ní travelling. Gbogbo ìgbà tá a débẹ̀, wọ́n máa ní ẹ̀yin bọ́yẹ̀ máa sọ fún Pastor Fẹ́mi àti ẹ̀yin, a máa travel yín ni, ẹ̀yin ò lè tẹ̀fẹ́ ẹ fẹ́ polúkọ yẹn fẹ́ ẹ mọ̀. Èmi ò travel, bóyá èmi ń wò ó pé bóyá wọ́n fẹ́ gbé wọn travel out ni. Mo mọ̀ pé ẹni tó bá fẹ́ pa lọ́ máa ń sọ fún yín pé travel. Kí ni wọ́n fẹ́ fàyọ níbẹ̀ ni pé nígbà tá a wà ní SARS yẹn, ẹni tó jẹ́ assistant IPO wa, ó dàbò mọ àwọn MFM. Òun náà tún gbàbọ̀dé fún wa ń bẹ̀, in the sense that pé ibi tó IPO wa yẹn ń gbé jìnnà sí SARS, bó máa ń wá. There was a day tó lọ handcuff wa pẹ̀lú ẹni tó fẹ́ pa. Èmi ò dẹ̀ mọ̀.
Wọ́n wá pọ̀ bẹ̀yẹn mẹ́tẹ̀ẹ̀ta?
Yes.
Pẹ̀lú àwọn tí wọ́n fẹ́ pa?
Yes.
Wọ́n so yín papọ̀ mọ́ wọn.
Wọ́n fi handcuff sí wa lọ́wọ́ pẹ̀lú ẹ̀. Tí máa yẹn bá ti dé, nǹkan kan tí mọ̀ ẹ́ pé ó máa ń ṣe, tí máa fi mọ̀ ẹ́ pé ó ti dé, tó bá ti dé báyìí láàárọ̀, Pastor Fẹ́mi James Àporúkọ wa, á jáde.
Àpòrúkọ wọn.
Henry Caleb, ó máa pè, ó máa kọ́kọ́ ṣí wa lọ síta, ó máa romi fún wa, because ẹ lè rómi mu, ẹ kò sí, ẹ dẹ̀ lè mú mi wọlé síbẹ̀.
Á ní kẹ́ ẹ mú mi.
Á fún wa lómi, á ro oúnjẹ fún wa, á ní ká jókòó, ẹ mọ̀.
Báwo ló ń ṣe jẹ́ tiẹ̀?
Òun ní IPO tó gbé case file wa fún ní SARS.
Ok, òun fọgbọgbọ́n tọ́jú yín.
Ṣe understand? Ó máa ń treat, despite that pé gbogbo castigation tó ti sọ kò take wa bẹ́ẹ̀. Mo wá rí pé ó ń watch láti mọ̀. Later, there was a day tó ṣí mi jáde, ó wá ń béèrè pé òun gbọ́ pé mi ò kí ń ṣe MFM. Mo ní bẹ́ẹ̀ ni. Ó wá béèrè lọ́wọ́ mi pé báwo ló ṣe jẹ́. Mo ṣàlàyé everything fún ah. Ó dùn ún, ó wá pẹ́, ó ní kí n fóònù nọ́mbà ẹ̀gbọ́n mi. Ó wá pe ẹ̀gbọ́n mi. Kò ń ṣe pọ́ sọ fún mi, àjọjú kò báyìí ló wá ń sọ fún mi pé Kẹ́gbọ́n mi wá, kóun àti other family kó join together láti wá bọ́yẹ máa bail wa ká lè kúrò níbẹ̀ yẹn. Kí ni mo fẹ́ fàyọ? There was a day tọ́ máa yẹn kọ̀ dé, bóyá Kúnlé, mo rántí orúkọ ẹ̀, Mr Kúnlé, Inspector Kúnlé àbí nǹkan kan ni. Ìjọ tó ti gbọ́ pé ń rìn lórúkọ mi báyìí ló ti náà máa ìwọ ń bẹ̀ mí jórúkọ, ìwọ lè ń gbé mi jórúkọ, ìwọ master planner. Àwọn ìpè master planner, mo ń ṣe event planner, èwo ni master planner? Ó ní ìwọ òun ló máa pa ẹsẹ̀. Ìgbà tí ń dé tí wọ́n á sọ fún pásítọ̀, pásítọ̀ ní kí n má worry, because ìgbà yẹn àtijọ́ wa wà pọ̀. Gbogbo ìgbà yẹn ni pásítọ̀ tí wọ́n á ń sọ àwọn sí nǹkan fún mi tẹ́mi gan ò mọ̀. Òun ò ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ òun ò mọ Gbàdàmọ́sí àbí nǹkan, èmi ò mọ̀ wọ́n, àwọn lọ́mọ wọn. Wọ́n ṣà ń sọ, èmi ò ṣáà sọ, èmi kàn máa ń wò pé ẹ wò ó, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ, bí èmi ṣe máa jáde kúrò níbí ló má tà sí mi.
Ló
Mọ̀mísí mi máa wá bó máa ké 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 ké, àwọn ọlọ́pàá máa bullshit ẹ̀, ẹ̀yin ó lè, ọmọ yín ó lè, tí mò ń jalè. Ẹ mọ̀ kí ní ẹ look somehow. Even ìgbà tí ń jáde, nǹkan tí ń ṣe ní màá padà lọ sádùúgbò yẹn. Mo mọ̀ pé olóòtú, mo mọ̀ pé bí n ṣe ń sọ̀rọ̀, life mi wà at risk as at now tí n ti ń sọ̀rọ̀ fún yín. I won't tell you lie. Ọmọ mi dáadáa, ọmọ ilé mi, ọmọ gbogbo family mi, ọmọ ìyàwó mi, ọmọ ọmọ mi. But mo mọ̀ pé
Àwọn wo nìyẹn?
Àwọn MFM yìí, ọmọ mi, àwọn tọ́ọ̀gì tó ń lò, ọmọ mi, àwọn OPC tó ń lò, ọmọ ṣe bọ́ ọmọ àdúgbò ni wa, bọ̀ ìwà gbogbo wò lè dọ́gba. Ṣe understand? Ẹ̀yin lè jẹ́ contractor, kó jẹ́ doctor lèmi fẹ́ jẹ́. Èmi lè jẹ́ doctor, kẹ́lòmíì wò pé irọ́ o, engineering lòún fẹ́ jẹ́. Bí ó ṣe wà, but the same vicinity ni gbogbo àjọ wà. A dẹ̀ mọ àwọn tó ń lò. Kí ni fẹ́ fàyọ ní pé ìgbà tá a dé SARS yẹn, Kúnlé yẹn kọ̀ wá ló after tí IP wa ti ṣí wálẹ̀ tó ti bá a ṣeré. Ìjọ yẹn bọ́ sí weekend bíi Friday. Ó ti wá sọ fún wa pé òun lọlé, pé Monday òun ti pa àwọn family wa, wọ́n máa wá ní Monday, pé bòun lọlé ní Friday, nípa máa róun Monday. Ìgbà tó máa lọ, ó ti lọ, ó ti tó bíi 6 nírọ̀lẹ́. Inspector Kúnlé yẹn kọ̀ wá ní Henry, because ó hate èmi. I don't know, ní pé nítorí èmi àtòun jọ ń jórúkọ, ó yẹ kóun fìbọn kọ́kọ́ fọ́ ẹ lẹ́sẹ̀. Gbogbo ìgbà yẹn kẹ Pastor Fẹ́mi Henry, òun náà ń jẹ́ Henry.
Ṣẹ́yìn jẹ́ Kúnlé ni? Ok.
So àtìgbà yẹn ló ti ń takù mí pé ìwọ òun bẹ́ẹ̀ mi jorúkọ lè ní. Bàbá mo ń ṣe olóní tí bá sọ̀rọ̀ máa fún ẹ lẹ́sẹ̀ nítorí tó dẹ̀ yìnbọn. Ọ̀rọ̀ tí ń sọ ẹ bẹ́ẹ̀ lọ bàbá Caleb náà, ó kọ̀ yẹ pé gbogbo mo mọ̀ bóyá ó sì lè rántí because Pastor Fẹ́mi ò sí. Ó yìnbọn sẹ́gbẹ̀ẹ́ ẹsẹ̀ mi tó yẹ pé mi gan rò pé ìbọn ti bà mí ni. Mo wá rí pé mo dẹ̀ rọra dákẹ́, mo sọ nǹkan, gbogbo ọ̀rọ̀ tó ń sọ mo sọ nǹkan kó má lọ fọ́ mi lẹ́sẹ̀. Kí ni wàá fẹ́ fàyọ ni pé ó kọ̀ wá ń rọ̀ lẹ́jọ́ yẹn ni, "Henry, come here, bastard boy, thief." Ó dẹ̀ máa ń kọ̀, ó dẹ̀ fi sí mi lọ́wọ́. Handcuff tó wà lọ́wọ́ àwọn Pastor Fẹ́mi, because of leg chain.
Sí wọn lẹ́sẹ̀.
Wọn fi sẹ́mi lẹ́sẹ̀ bọ̀, òun àti Caleb leg chain sí wọn ní Ẹsẹ̀.
Wọ́n fi sáwọn lẹ́sẹ̀. ẹsẹ̀.
Tí Pastor Fẹ́mi bá fẹ́ lọ tọ̀, wọ́n ti handcuff ẹsẹ̀ Pastor Fẹ́mi àti Pastor Caleb pọ̀, ọwọ́ handcuff ọwọ́ ti tèmi mọ́ Pastor Fẹ́mi.
Ẹsẹ̀.
Títọ̀ bá ń gbọ́n Pastor Fẹ́mi tó fẹ́ lọ tọ̀, àjọ máa lọ toilet ni o. Tẹ́mi bá fẹ́ yàgbẹ́, àwa mẹ́tẹ̀ẹ̀ta làjọ máa lọ. Àwọn ò bá máa fẹ́ ṣe nǹkan kan, àjọ máa lọ ni. Táwọn bá ń sùn, tẹ́mi fẹ́ tọ̀, wọ́n ní láti dìde kájọ lọ. Kẹ́ lè mọ irú àwọn nǹkan téèyàn pass through.
Báwo ni cell yẹn ṣe tóbi tó?
Kò ju one room lọ.
Ẹ tó mélòó tẹ́ wá wà mẹ́?
Ah, more than 150.
Ok. Ó fi
Ṣe mọ nǹkan tó ń pè ní kango your leg? Ẹ mọ̀?
Ọlọ́run má jẹ́ á mọ̀.
Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ mọ̀.
Àmín.
Wọ́n máa line yín bíi sardine. Ẹ máa jókòó. Tẹ́ bá jókòó bá, ẹnìkan á jókòó sákàtà yín, ẹlòmíì á tún jókòó sákàtà ilé, ẹlòmíì á jókòó, bóyá máa tò yín nìyẹn line by line, tó yẹ pé tẹ́ bá fẹ́ sùn ní orí ìjókòó yẹn lẹ máa wà.
So orí ìjókòó wọ́n tò yín ní straight line.
Bọ̀ kò sí space, wọ́n ṣáà fún wa mọ́ bẹ́ẹ̀. Àtàwọn tó ní bullet wound tẹ́jẹ̀ wà lára wọn, ibẹ̀ ẹ máa máa gbóòórùn ẹ̀jẹ̀ báyìí. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe. Tójò bá ń rọná, orí yín ló máa ràn sí. Kórùn rọná, orí yín ni. Kí ni fẹ́ fàyọ? Ó wá wá wá, ó chain ọwọ́ wa, Ó pe bọ̀bọ̀ kan, ó chain wa. Àwọn ò ṣáà mọ nǹkan tó ń ṣẹlẹ̀ bọ̀. Ṣe rí, tọ́lọ́run bá fẹ́ Yọ ẹ̀dá nu ayé, ọ̀nà ara ló máa gbà yọ.
yọ ẹ̀dá.
IP wa tó ti sọ fún wa láti bí 11 òun máa tètè lọlé, ó di Monday kóun tó wá. Ṣe mọ̀ pé ìgbà tó di 7 alẹ́, ó kọ̀ padà wá, ó dẹ̀ pé Pastor Fẹ́mi, Pastor Fẹ́mi Henry, tá a máa dáhùn. Pastor Fẹ́mi ti dìde. Ẹ mọ̀ pé wọ́n ti so wá pọ̀ máwọn ẹlòmíì. Ìgbà tèmi máa dìde, táwọn yẹn náà máa dìde pẹ̀lú mi, because tèmi ò bá move, àwọn ò lè move. Táwọn ò bá dẹ̀ move, èmi náà ò lè move. Ìgbà tí gbogbo wa máa dìde, bíi seven people, ó pariwo ní pé, "What? Ta ló wá ń cuff yín mọ́ àwọn people yìí?" Ìjọ yẹn mo mọ̀ pé travelling means wọ́n fẹ́ pààyàn. Ta ló wá ń cuff yín pẹ̀lú àwọn tó fẹ́ travel? Ohun tó jáde láyé lẹ́nu ẹ̀ lálẹ́ ẹjọ́ yẹn ni. Ẹ mọ̀ pé ẹni tó wá ń cuff wa ti lọlé. Wọ́n wá bẹ̀rẹ̀ sí í pé ó dúró tó fi tẹ́ni, ó ní kó ẹnìyẹn mú kí ìwà bá òun ní ọ́fíìsì. Ó dúró di bíi 9, ẹnìyẹn dẹ̀ wá, which is Inspector Kúnlé ti ń sọ yẹn. Ó mú kí ìwà, ó ṣẹ̀ṣẹ̀ wá ṣí wa. Ìbínú ẹ̀ ló wá handcuff àwa mẹ́tẹ̀ẹ̀ta pọ̀, because before Pastor Fẹ́mi nìkan ni leg chain wà lẹ́sẹ̀ wọn àti Pastor Baba Caleb.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àti Mr. Henry. Mr. Caleb.
Wọ́n wá yọ leg chain ní ẹsẹ̀ Pastor Fẹ́mi ẹyọ kan, fi leg chain ẹyọ kan sí wọn lẹ́sẹ̀.
Fẹ́mi.
Ìkejì, ọ handcuff ẹsẹ̀
Mr. Caleb.
Mr. Caleb. Wọ́n wá fi handcuff sí mi lọ́wọ́ pẹ̀lú Pastor Fẹ́mi. Ó wá sọ fún wa pé anybody tó bá ti porúkọ wa, a gbọ́dọ̀ dá wọn lóhùn. Tí ò bá ti ń ṣòun, a gbọ́dọ̀ dá wọn lóhùn. Kíní yẹn fàjà láàrin òun àti assistant yẹn to di tá a fi dé station báyìí. Ìjọ tó máa gbé wa lọ station, tó máa gbé wa lọ sí court, very early in the morning.
Ó tètè wá gbé yín.
Ó ti Jíde ní ìdájí bíi 6 ló ti ń pa àwọn family wa pé 7, tí 7 o'clock bá ti lù, tó bá ti bá òun, òun lọ ni. Ìgbà tá a dé court lèmi tó ṣẹ̀yẹ̀ mọ reason tó ṣe ṣe, but then it was not revealed to me. Ó wá gbé wa lọ bá máa nǹkan, òun ni ó dàbọ̀ òun ló ń direct crime. Wọ́n máa ń pe máa yẹn ní Gàjì ní SARS. As at that time, with due respect, mo mọ̀ bóyá ó ti retire nsìn, but ohun mẹ́ta ni máa yẹn sọ tí mo mú dání. Ìgbà tó gbé wa lọ bá wọn, máa yẹn wò wá títí títí, a bá lọ́fíìsì, ó jókòó ń jẹ, bóyá ó bì ló ń jẹ, bóyá orógbó ló ń jẹ lẹ́nu. Case file wa wà wájú ẹ̀. Ìgbà tó wò mí wò mí, ó wo Pastor Fẹ́mi, ó wo Caleb, nǹkan tó jáde lẹ́nu ẹ̀ first, mo wà shock. Ó ní, "This one are not robbers." Ó wá ní ká tẹ́wọ̀ wa báyìí. Ó kọ́kọ́ wọ́wọ́ wa báyìí, ó ní ká ṣe báyìí, a ṣe báyìí. Ó ní, "This ones are not robber." The third thing tó máa sọ, ó kọ̀ pé IPO wa pé once their family has come, prepare and take them to court. The last thing tó wá sọ ni pé, if God deliver you from court, you will not go to prison, but when you come out, learn from what you have passed through. Ó dẹ̀ ní ká máa lọ. Ìgbà táwa padà dénú cell, táwa ń sọ̀rọ̀ yẹn, ẹ mọ̀ àwọn tó wà níbẹ̀ náà máa béèrè pé kí ló gbé yín tún lọ ṣe. Àwa náà máa, táwọn náà bá jáde bí, a máa béèrè pé kí lẹ tún lọ. Làwa ń sọ fún wọn pé, ah, nǹkan báyìí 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 ní báyìí lọ gbé wa lọ báyìí ní, ah, wọ́n ní ká máa dúpẹ́, ká máa dúpẹ́, pé ṣá sign lẹ́yìn ọ̀hún ní ká sign. Ah, wọ́n ní pé tá àti ẹ̀ ṣe sign yẹn, pé ká máa dúpẹ́, wọ́n máa gbé wa lọ court, pé ká náà ti lọ sign ni, wọ́n lọ pa wá nìyẹn. Ah, pé ṣá mọ̀ pé travelling tó máa ń sọ yẹn, àwọn tó bá fẹ́ pa ló ń travel. Mo shock ní tòótọ́ tòótọ́, olóòtú. Ìgbà tí ó máa di Monday ọjọ́ yẹn láàárọ̀, Mr Promise, bóyá Super Promise or Inspector, wọ́n ti dé, ó ti porúkọ wa, ó ṣí wa jáde, ó ní ká lọ wẹ̀. Èmi tí mo wẹ̀ rí bíi 3 months mo wẹ̀, irun mi dàbí irun kínní ní gbogbo èékánná ṣàbàlà ṣàbàlà báyìí. Ó ní ká lọ wẹ̀, ó wẹ̀. Ó ti sọ fáwọn family wa kó bá mú aṣọ bọ̀bọ̀ yẹn ń bọ̀.
Ìgbà tó máa di bíi 7:30, mo ti kàn ti rí pé àwọn family wa ti ń dé, wọ́n ti ń dé. Ṣé mọ̀ pé ìgbà tó máa di to 8, quarter to 8, ó ní òun fẹ́ kẹ́ni bọ̀dì orí wa táwọn àfi máa lọ. Ó gbé wa sínú mọ́tò bẹ́ẹ̀. Ó dẹ̀ move wa straight to Botanical Garden, Ọgbà Ẹlẹ́fọ̀ọ́ court, magistrate court lóyìnbó. Ibẹ̀ lọ ti wá ní kó lọ remand wa. Níbẹ̀ tá a wà ń court, àwọn MFM yìí tí wàá takù wà ń court nípa àwọn ọmọ kìnnì kan kìnnì tó fẹ́ fàjànú court. Àwọn èèyàn kan dìde pé àwọn lọ́ọ̀yà dìde pé ìwọ báwo ló ṣe mọ̀ wọ́n, kìnnì kan kìnnì kan. Mo ṣáà ń wò bíi because ó wà somehow nígbà yẹn tá a wà ní kó tó di IPO wa wá. Ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ kan pé ó ní pé t' anybody bá pè wá, tí ò bá ti ń ṣan, a gbọ́dọ̀ dáhùn. Ó dẹ̀ sọ fún wa pé t' anybody bá gbóúnjẹ wá fún wa pé ká jẹ, a gbọ́dọ̀ jẹ. Wọ́n gbóúnjẹ wá lẹ́ẹ̀mejì tó jẹ́ pé àwa kọ́ la jẹ. Àwọn méjèèjì tó jẹ oúnjẹ yẹn kú o.
Àwọn wo ló gbóúnjẹ wá?
Akọ̀wánu sẹ́ẹ̀. Wọn náà àwọn MFM wá wò wá. Mo wá láti wá borúkọ MFM jẹ́ o.
Wọ́n wá ní kán gbóúnjẹ fún yín.
Èmi ti rò pé Pastor Fẹ́mi mọ̀ wọ́n. Later tó ti gbóúnjẹ yẹn fún wa, because èmi gangan ló pè. Mo dẹ̀ sọ fún Pastor Fẹ́mi pé kó máa bọ̀, kó wá wo àwọn tí wọ́n gbóúnjẹ wá l'MFM. Pastor Fẹ́mi náà ò mọ̀ wọ́n. Bọ̀ ìgbà tí ò sí IPO wa ń bẹ̀ tó dẹ̀ ní kó gbóúnjẹ fún wa. Bàbá rántí pé ó ti ní tó ń jẹ bá wá ká má jẹ o. Èmi dẹ̀ gbóúnjẹ, mo gbé sílẹ̀. Torí àwa ń ṣe fasting all those time, we no dey fit eat. Kí ni fẹ́ fàyọ ń bẹ̀ ni pé ọmọ tá a jọ wà nù sẹ́ẹ̀ tó níbi ń pò wọ́n fẹ́ jẹun. Ṣé bá ní kí gbogbo wa gbà because a máa ń ṣe praise and worship. Ó ní ibi tí ń pò wọ́n fẹ́ jẹun. Ok, oúnjẹ nìyẹn lọ jẹ. Ọmọ yẹn kú gbé o. Bóyá family ẹ padà rókù ẹ, bóyá ọ̀rẹ́, I don't know. But òtítọ́ ọ̀rọ̀ ni mò ń sọ. Mo ò lè parọ́. Ọlọ́run dẹ̀ rí mi tó bá jẹ́ pé mo wá láti wá parọ́ mọ́ wọn ọ̀ láti wá tako ìjọ, Ọlọ́run rí mi. But nǹkan tó dùn mí tí n ti ń dúró dè pé kí n tiẹ̀ ríyàn kó tiẹ̀ pé ah, bọ̀bọ̀ àfà àfà ẹ mọ̀ kó show sign of remorse, I don't see. Ó pẹ̀lú nǹkan tó jẹ́ pé ìgbà tí n dé prison, mo ní mo ò ní ṣe any Protestant church. Ìgbà tí n wo behaviour àwọn tó máa ń wá náà láti ta sínú ibẹ̀, mo
The Pentecostal Church lẹ́mìn àbí?
Yes, mo wo behaviour wọn sí behaviour Catholic, mo rí pé is different. They are not clear. Wọ́n kàn máa ń ṣe Jésù, Jésù, Jésù ni. Kọ́lọ́run dáríjì mi tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ni. Mo change pé mo ò ní lọ, ó pè mí kí n máa ṣe Catholic. Wọ́n dẹ̀ dúró tì mí. Even ìgbà tí n wà ń court, wọ́n rán lọ́ọ̀yà wá tó ń follow case mi. Tí ó bá ń ṣe pé a ti ní lọ́ọ̀yà then ni, they could be the one to run my case, because wọ́n ní àwọn judges, wọ́n ní àwọn Lawyers lọ́wọ́ tó máa ń wá sínú prison láti bail àwọn èèyàn or láti seek fún help.
Àwọn lawyers.
Bóyá àwọn tó ní family ẹ jìnnà, àwọn ló máa bẹ́ẹ̀ lọ inform àwọn kan wà níbẹ̀ tó yẹ pé àdírẹ́sì lọ́mọ ọmọ phone number anybody mọ̀ tó o bá rán yàn lọ ẹbí wọn. I see many things. That's why mo ní pé story tẹ béèrè nípa what my eyes are saw under the Ikoyi Prison and MFM, ah, is a story tèmi gangan fẹ́ write, but láì pé mo ò tí wà financial flamboyant, mi ò tí jẹ́ Buoyant ló jẹ́ kí n mi ò tí jẹ́ kí n lè ṣe.
prison. Financially buoyant.
So kí ni fẹ́ fàyọ? From there, ó ṣàgbé wa lọ sí prison. Prison ni mo ṣẹ̀ tí wọ́n mọ full, because then I were free. Kò sí pé ẹ wọ́n ń bọ̀ àporúkọ ẹ lénìí, wọ́n ń bọ̀ àporúkọ ẹ lọ́la. Ẹ mọ̀, lẹ́yìn pé ẹ̀ ń lọ court, ọgbẹ́ yín lọ, ẹ padà. Ibẹ̀ ni Pastor Fẹ́mi ṣẹ̀ tí wọ́n á ń sọ gbogbo reason yẹn. Nígbà tá a tún wà ní prison, wọ́n tún wá, wọ́n fẹ́ rí wa. Ìgbà tá a tún máa dé bẹ̀ sẹ́.
Àwọn wo ló wá yín wá?
MFM. Ó dùn mí pé kò sí Pastor Fẹ́mi ń bì. Wọ́n tún wá, wọ́n fẹ́ rí wa. Ìgbà tó máa dé, wọ́n náà àwọn family wa. Ìgbà tó máa dé, Mo ní mi ò mọ àwọn eléyìí. Ṣé ẹ mọ̀ wọ́n? Wọ́n náwọn ò mọ̀ wọ́n. Àwọn warder work wọn out pẹ̀lú oúnjẹ wọn tó gbé wá ni. Lọ́ọ̀yà tó ti wá táwọn ẹbí wa lọ gbà, ó wá di pé tá a bá ní court case lénìí tó yẹ kó fi appear ní court ní 11 o'clock, ó lè máa bọ̀ ní after 12, ó lè máa wà, ó dẹ̀ ń gbowó lọ́wọ́ àwọn family wa. Kìíní yẹn ṣáà ti lọ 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 bẹ́ẹ̀ kó tó di pé àwa náà wá understand nǹkan tó ń ṣẹlẹ̀ pé, ah, báwo ni máa ń ṣe ń ṣe báyìí? Àwa ń throw questions sí. From that question tá à ń throw sí láti dictate to know pé it's like they are by this guy, it's better we change him before this thing gets worse. You understand? Àwa change ẹ̀, lọ́ọ̀yà mi ó gba ẹjọ́ yẹn. For God so good, inú bẹ́ẹ̀ ni mo wà, I be able to enroll myself back to National Open University.
Nínú Ìkòyí prison.
Yes, because then I still have admission to go to school. But with the help of Archdiocese of Lagos State tó ń cover prison and Father Adeyemi tó ń solicit fún wa láti raise fund láti fi sponsor education, mo ṣáà wà, because school wà nù bẹ̀, mo ṣáà wà lára àwọn people tó yẹ pé mo get admission sí National Open University, mo dẹ̀ enroll. Ṣe I understand? But nígbà tí màá fi jáde, táwọn yẹn ti rí pé mo ti jáde, wọ́n ti wò wípé mo ti jáde, ìyẹn dẹ̀ kọ àwọn mọ́. That's why I could not be able. Mo ti ṣe IT now, National Museum mo ti ṣe IT ni, mo ṣe IT, but mo ò lè be able to further because ìgbà tí ò sí fún gbogbo ìgbà tí n ṣe IT yẹn, mo ti believe pé wọ́n máa fún mi lówó, màá lè further. So mo
IT tẹ́ ṣe yẹn, ẹ ṣì wà nínú prison gbà yẹn?
Mo ti jáde síta.
Ẹ ti jáde síta.
That was 2016.
Ok, 2015 lẹ́yìn ọdún 9, lọ́dún kẹsàn-án tẹ́ wà lọ́gbà ẹ̀wọ̀n tẹ́ jáde, tílé ẹjọ́ dájọ́ pé ẹ ò ṣẹ̀.
kó fi wálẹ̀ ká máa lọ bá ṣe.
Ṣé ẹ ti láǹfààní àti wo èyíkéyìí nínú àwọn fídíò tá a ṣe pẹ̀lú Pastor Fẹ́mi àti Mr. Caleb kó tó di pé ẹ àríra tó gbé mi àti rí ríra?
In fact, èmi ò ní phone, mo ò ní parọ́ fún yín, but ọlá yìí pé mo wà popular ládùúgbò mi, ọmọ mi bí n tu iṣẹ́ tí mò ń ṣe as at then. Ó ní one of my senior brother tó wà lamẹ́ríkà, kò ń ṣe family mi, but we are like family friend. Àwọn náà kọ́lé sádùúgbò, but kò sí bẹ́ẹ̀, kò sí ní Nàìjíríà mọ́, US ló wà ní Chicago. Òun ló pe àbúrò ẹ̀, tábúrò ẹ̀ tájọ jẹ́ age mate, tóun náà dẹ̀ mọ gbogbo scenario yìí nígbà tó ṣẹlẹ̀. Nígbà tó ṣẹlẹ̀ gan, àwọn ọlọ́pàá ló ń wá gbogbo wọn, fẹ́ gbé wọn tọ́ ní pé cult member lèmi. Nǹkan tó fi ń rope mi dẹ́n nìyẹn pé mi àbí cult member, èmi lèmi, èmi ní master plan.
Nínú ẹ̀sùn yẹn, wọ́n ní ẹ̀yin ni master planner lórí ìgbésẹ̀ jíjí owó àti pípa Dr. DK Olúkọ̀yà.
Yes. Bọ́ ìgbà tí n náyè láti sọ̀rọ̀, family mi nìkan ló mọ̀ ẹ́ pé, ah, àwọn ọmọ yóò ń ṣèyàn bẹ́ẹ̀ yẹn o, ṣe understand? But mo ṣáà wà. Ẹ̀gbọ́n yẹn ló wá pe àbúrò, àbúrò ẹ̀gbọ́n ò sí lẹ́kọ̀ọ́ mọ́, ó ti relocate. Àbúrò ẹ̀ yẹn ló wá ń pe àwọn èèyàn pé kó sọ fún wọn pé nọ́mbà òun kó fún mi anytime tó bá ti rí mi pé òun fẹ́ bá mi sọ̀rọ̀. Èmi ò tiẹ̀ mọ̀ pé nǹkan báyìí Ṣẹlẹ̀.
ṣẹlẹ̀.
Ohun títí wá, ọ̀rẹ́ mi kan ló wá pè mí ní Thursday ipò òun fẹ́ rí mi o. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní lórí ọ̀rọ̀ matter Pastor Fẹ́mi, ṣé mo ti gbọ́ nǹkan tó ń trend? Mo ní mo ò gbọ́ nǹkan kan. Ó ní kò ń sọ̀rọ̀ orí fóònù, kí n wá kóun rí mi, òun á lè sọ fún mi. Ó ní ṣé mo ní fóònù? Ìgbà yẹn mo ti lọ retrieve line mi, but wọ́n máa ń yọ SIM yẹn, màá kàn sáré fi sí Èèyàn, màá fi receive call.
SIM yẹn ni. fóònù tó bá wà.
Nǹkan tó jẹ́ pé wọ́n ṣe ń pè mí, ọ̀gẹ́tì mi nìyẹn. Ló wá sọ fún mi pé, ah, wọ́n fẹ́ rí mi o. Mo ní mo ti gbọ́. Mo wá lọ sí Kòròdú. Ìkòròdú ni mo wà pẹ̀lú one of my childhood friend. Àǹtí wọn ló ń ṣe birthday, tó wá ní kí n wá, pé kí n kàn máa wà ládùúgbò, kí n wá bóun ṣe. Mo wá lọ, fóònù ẹ̀ ni mo wá yọ SIM mi sí ní ìjọ yẹn tí kọ́ àbúrò ẹni tí ló wà ní US yẹn tó fi wọlé. Ah, ìgbà tí máa wò, mo ò store nọ́mbà yìí.
Mo ṣàgbẹ́ ẹ lo àbóyè pè mí yẹn pé Henry, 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 ibo ló wà? Ah, mo ní mo wà ń Kòròdú náà. Ó ní kí ló, mo ní kí ló ṣẹlẹ̀ tó ń pè mí bẹ́ẹ̀? Ah, ó ní ṣé mo ti gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀? Mo ní bíi báwo? Ó ní lọ́rọ̀ pásítọ̀. Mo ní mo ò gbọ́ nǹkan kan o. Òun ló wá ṣàlàyé fún mi. Mo ní à, Pásítọ̀ Fẹ́mi ò ní nọ́mbà mi o. Mo ò dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ gan ṣe lè get nọ́mbà wọn, because the last time tí a sọ̀rọ̀ gbẹ̀yìn kó tó di pé fóònù mi lost, wọn náà wà lájà mainland dẹ̀ lèmi wà. Mo ní mo ti gbọ́, Ọlọ́run aṣọ yín o. Ṣe I understand? Ìyẹn ló wá sọ fún mi tí n fi gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ní kò rí, ok, ẹ máa sọ yẹn.
Ṣe so gbogbo bí bóyá ti sọ̀rọ̀ yẹn fún mi, ara mi ò balẹ̀ mọ́. Mo ṣáà wò wípé ah, mo ní láti lọlé, mo ní láti wá fóònù tí máa ṣáà fi SIM mi sí, because mo mọ̀ pé Pásítọ̀ Fẹ́mi á ti máa pe nọ́mbà mi bíi pé mo mọ̀ bẹ́ẹ̀ ni. Mo dẹ̀ lọlé ní tòótọ́, mo padà wá sádùúgbò tí case yẹn ti ṣẹlẹ̀. Mo wá lọ bá àwọn childhood friend mi. Mo ò ní fóònù, mo dẹ̀ fẹ́ fi SIM mi sí orí fóònù. Níwájú ilẹ̀ àtọ́lọ́, ẹnìkan ló fún mi ní fóònù yìí. Ẹ wò.
Ok, ẹnìkan ló sún ilé ìtẹ́ fi rọ́bà
Bó ṣe wà, ó máa ti kú bóyá wà bí n ṣe yọ jáde. SIM wà ń bẹ̀ o, bó máa kú, ó máa tàn. Mo ṣáà mọ̀ pé tí n bá ti fi SIM sí, tí n lè fi pè yàn kó má worry. So tí n bá ti tàn, màá tàn lẹ̀, màá máa wojú ẹ̀. Mo lè wo fún one hour pé pásítọ̀ pé.
Ẹ̀yin ò dẹ̀ ní nọ́mbà wọn.
Èmi ò dẹ̀ ní nọ́mbà wọn.
Ẹ já kúrò lórí yẹn. A dúpẹ́, a ṣe iṣẹ́ ìwádìí wa, a sì láǹfààní láti kàn yín lára. Ní kòríta yìí, bí wọn ò bá bí yín léèrè pé kí ni tẹ́ ẹ fẹ́, kí ló wà lọ́kàn yín?
Tí mo fẹ́? Kò mú understand olóòtú, ẹ má bínú, ẹ túbọ̀.
Ní kòríta ẹ̀ tẹ́ dé yìí, àwọn kan ti gbókìkí sẹ́yìn wípé ẹ pinnu tàbí pé ẹ ń plan láti ṣekú pa Dr. DK Olúkọ̀yà àti pé ẹ fẹ́ jà wọ́n lólè, torí aláǹfààní àti rí àwọn ìwé ìròyìn tó gbé nígbà náà. A sì mọ̀ pé àwọn iléeṣẹ́ rédíò àti tẹlifíṣàn náà máa gbé níwọ̀n ìgbà táwọn ìwé ìròyìn ti gbé nígbà náà wípé wọ́n rí àfúrásì àwọn tí wọ́n fẹ́ pa Dr. DK Olúkọ̀yà tí wọ́n sì tún fẹ́ ja ìjọ MFM lólè. Lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ wa dájọ́ wípé ẹ kì í ṣe ọ̀daràn, kẹ́ ẹ máa lọ lálàáfíà, tí wọ́n discharge yín and acquitted, ǹjẹ́ ni àwọn iléeṣẹ́ ìròyìn kankan ti gbé e wípé àwọn tí wọ́n gbé níjò ní wípé wọ́n jẹ́ apààyàn, wọn kì í ṣe apààyàn mọ́? Ṣó ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Ah, kò ṣẹlẹ̀ olóòtú o.
Okay. Ní ìkóríta tá a wà yìí, kí ni nǹkan tí ọkàn yín ń fẹ́?
Ẹ ṣé olóòtú. Níwájú ilẹ̀ àtọ́lọ́run tó dá mi, tó dá gbogbo wa, tó nájú èní tá ẹ fi ráyè láti bá mi sọ̀rọ̀ yìí. Mo ò ní kí MFM wá fún mi lówó, because láti 8 years ago ni wọ́n ti discharge and acquit case. Mo ń live up till now now. Ṣáwọn lọ fún mi lówó ni? Bọ́ẹ̀ mọ nǹkan tó máa ń dùn mí jù, tó máa ń jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi anytime tí n bá remember incident yẹn, tó máa ń fún mi ní trauma, ni castigation táwọn èèyàn máa ń castigate mi. Ọ̀hún lè sọ lójú mi o, ọ̀hún lè sọ lójú mi.
Bí káwọn kan máa pè yín lẹ́lẹ́wọ̀n àbí?
Ó ti yé yín. Wọ́n máa sọ lẹ́yìn. Táwọn èèyàn bá bá mi pé ah, ẹni báyìí sọ nǹkan báyìí báyìí báyìí, wọ́n máa ní pé fílẹ̀, jẹ́ kó wá sọ lójú mi. But mo kàn fẹ́ kọ́ mọ̀ ní pé number one, I'm not a thief, I'm not a murderer. Are you getting me? Because mo rántí ìgbà tá a wà ní SARS wípé nítòótọ́ nǹkan tẹ́ béèrè lọ́wọ́ mi tí mo tiẹ̀ ti mẹ́nu bà nígbà kó tó nígbà tá à ń sọ̀rọ̀, wọ́n kó wa lọ sí CP conference. Alhaji Saudi tó jẹ́ IPO wa.
Conference room lẹ́fẹ̀ẹ́ sọ àbí?
CP conference ló ń pè, wọ́n máa láyìn gbogbo yín báyìí.
Ok, CP conference, ok.
Pé àwọn ọ̀daràn táwọn mú, àwọn làwọn eléyìí. Wọ́n máa, bàbá, wọ́n máa kóbọ̀n síwájú yín, different kí ló ń pè?
Oríṣiríṣi àwọn
oníròyìn. Wọ́n máa interview yín.
Wọ́n interview èmi.
Ṣé wọ́n kó bọ̀ síwájú tẹ̀yìn náà gbà yẹn?
Ah, tó kó síwájú wa, tó lè síwájú wa báyìí, tí ò ń ṣe méjì, tí ò ń ṣe mẹ́ta.
Àwọn oníròyìn gbáwájú tí ń kọjá, wọn ò yá?
Wọ́n gba wájú mi kọjá, bọ́ wọn béèrè question lọ́wọ́ mi. Wọ́n kàn sọ fún wọn pé this is the ẹ̀mọ́, àwọn ló ń sọ̀rọ̀, èmi ò lè sọ̀rọ̀.
Àwọn ọlọ́pàá yẹn ló ń
Nǹkan tí ń ṣe ni pé mo ti ń wait for this kind opportunity láti speak my mind, but I did not see. But thank God today and thank God to those who have sponsored this program.
Kò tiẹ̀ sẹ́ni tó ń sponsor ẹ̀.
Mo appreciate Tó bá dẹ̀ jẹ́ yín náà ni, Ọlọ́run á túbọ̀ máa fún yín ní ọgbọ́n àti òye tẹ́ máa fi máa ṣe.
Ọlọ́run ló ń sponsor Àmín.
Because many are suffering like this, which they cannot speak out. Nobody to cater, nobody to help them. I will not tell you lie. Nǹkan tí ń ṣe ni mo ní story tí n fẹ́ kọ nìyẹn. Wàláì, kí ni fẹ́ fàyọ ní pé ìgbà tó kó wa lọ sí CP conference yẹn, wọn ò tí ì refer wa sí SARS ńgbà yẹn o, àti Sábó lọ́ ti kó wa lọ.
Sí SARS.
Sí SARS. Then wọ́n ti yìnbọn sí ẹsẹ̀ Pastor Fẹ́mi, wọ́n ti fọ́ lọ́wọ́. Mo mọ nǹkan tó là mọ́ ní ìka yìí báyìí, ó wú tó báyìí.
Àwọn ìka mẹ́rẹ̀ẹ̀rin yẹn.
Ẹ̀, èékánná iyọ̀. Ó wú báyìí. Òun ló ń ṣàlàyé ìgbà tó dé, because òun fẹ́ yẹ kémi associate pẹ̀lú wọn, wọ́n máa lọ fi èmi sọ́tọ̀, wọ́n fà wọ́n sọ́tọ̀ ni. Kí ni fẹ́ fàyọ náà wá kó wa lọ sí CP conference yẹn, àwọn Alhaji Saudi yẹn ló ń sọ pé eléyìí ni master planning tó fẹ́ ṣe kínní, eléyìí ni ring leader, eléyìí ni security. Wọ́n ṣà ń sọ pẹ̀lú bọ́n wájú. Mò ń ké. Later later làbúrò mi wá wò mí, tó wá ń sọ pé òun ké ń jọ́, tó wá wò mí pé òun rí pépà.
Newspaper.
Newspaper tó gbórúkọ wa jáde. Mo ní kó mú newspaper yẹn wá. Ó mú wa o. Ó mú wa court with the hope that lọ́ọ̀yà tá a gbà as at then pé kó wá mú fún, kó lè bá a fi fight case wa pé kò rí bẹ́ẹ̀. Ìgbà tí lọ́ọ̀yà máa gba case, tó máa gba paper, kò tiẹ̀ tender ẹ̀ nílé ẹjọ́ rárá. Wọ́n tún wá béèrè lọ́wọ́ ẹ̀, judge béèrè ẹ̀, Justice Olúṣọlá Williams ní Federal High Court Igbóṣeré. Ó wá ń béèrè lọ́wọ́ ẹjọ́ yẹn pé àwọn people yìí sọ nǹkan báyìí, kí ni evidence fún ẹ láti prove pé tòótọ́ àwọn MFM wọ́n publish orúkọ wọn? Ó ní irọ́ ni, pé kò sí nǹkan tó jọ. Ibẹ̀ mo ti sọ fún Pastor Fẹ́mi pé, "Pastor Fẹ́mi, bọ̀bọ̀ yìí ó ti fẹ́ pa wá o, ó fẹ́ send wa fà, kí la fẹ́ ṣe?" Kò pẹ́ lọ transfer Pastor Fẹ́mi kúrò ní Ìkòyí prison, wọ́n gbé lọ sí maximum prison.
Kirikiri.
Torí ká má lè máa ráyè máa communicate pẹ̀lú ra wa. Bọ́ ẹ mọ̀ pé tọ́lọ́run bá fẹ́ ń ṣe nǹkan, máa ń fàyọ̀ pẹ́lẹ̀. Tẹ́mi bá ti wá fẹ́ lọ ṣe exam, ibẹ̀ ní center mi wà, National Open University, Navy Town ló wà. Wọ́n máa gbé mi lọ láti Ìkòyí.
Láti Ìkòyí prison.
Lọ sí Navy Town. Father tí ń sọ fún yín yẹn, Father Adéyẹmí Jacob, Reverend Father. St Monica Catholic Church, Mazamasa ló wà. Àwọn ló máa ń ṣe gbogbo expenses, àtàwọn JDBC, àwọn Charismatic Renewal of Church of Assumption Fálọmọ, àtàwọn JDBC Fálọmọ, àwọn ló máa ń ṣe gbogbo expenses yẹn kó fi lè gbé mi lọ kí n lọ ṣe exam padà. Ṣe you understand? Ni mo wá, tí n bá ti wá lọ, màá rí Pastor Fẹ́mi.
Nínú Kirikiri.
Ẹ̀, kí ló ń ṣẹlẹ̀?
Inú Kirikiri lẹ ti máa ń ṣe exam yẹn?
Ẹ̀, a ní center.
Sínú Kirikiri.
No, a ní center síta bẹ̀. But a bá ṣe exam tán, being our free, wọ́n máa kó wa padà lọ sínú bẹ́ẹ̀. And I thank God I be able to cope and succeed on those programs.
Lọ́dún mẹ́sẹ̀sán yìí, trial ń lọ lọ́wọ́ ni.
Trial ń lọ.
Wọn ò tí ì gbẹ́, wọn ò tí ì dájọ́.
Dájọ́. So kí ni mò ń fàyọ ń sìn ni pé even bó ṣe jẹ́ pé àdúgbò yẹn mò ń gbé, MFM ò jìnnà sílé mi, mo ò rí single one pastor kó padà wá pé àbọ̀bọ̀ yìí, ó yẹ ẹ má bínú o, ẹ gbàgbé nǹkan tó ṣẹlẹ̀. Àwọn èèyàn dẹ̀ máa ń sọ̀rọ̀ yẹn tó jẹ́ pé ó máa ń jẹ́dùn ọkàn fún mi. If I'm not mistaken, mo ṣiṣẹ́ níbì kan tí máa forúkọ bò láṣìírí tí mo ò fẹ́ review for security purpose. Mo wà sales executive níbẹ̀. Wọ́n fún mi mọ́tò tí mò ń lò, tó rí pé àbọ̀bọ̀ yìí good.
Mo ń ṣiṣẹ́ marketing fún wọn. Ṣé ẹ mọ̀ pé ìjọ́ tó ti gbọ́rọ̀ yìí, wọ́n kọ̀ déédéé wá pé àwọn need appointment mi mọ́.
Ẹnìkan fún wọn ní information pé
Ẹnìkan tó mọ̀ mí rí mi ń bẹ̀.
Ok, ó wá ṣàlàyé fún wọn.
Bóyá àwọn ló lọ ṣàlàyé fún wọn.
Ẹ ò lè sọ.
Mo mọ̀ Bọ̀ kí ló lè fà á? Èmi tó fún níṣẹ́ pẹ̀lú employment letter tí mo dẹ̀ ń bá wọn ṣiṣẹ́, mo ti ń ṣiṣẹ́ lọ like a year, tó dẹ̀ rí pé iṣẹ́ tí mò ń ṣe ó wà okay to the extent kí event yẹn tó ṣẹlẹ̀, anybody ò mọ̀ mí ń bẹ̀, but ìjọ́ tí n ti rẹ́ tí mo mọ̀ tó mọ̀ mí ń bẹ̀.
Wọ́n gbàṣẹ́ yẹn lọ́wọ́ yín bẹ́ẹ̀ nítorí àwọn ẹ̀sùn tí wọ́n ti fi kàn yín rí pé.
Understand? Kíní ẹ máa ń dùn mí, mo kàn máa ń ẹ ṣá àṣà àwọn ọmọkùnrin mi ṣáà máa ń wí pé never lose hope. Máa ń sọ fúnra mi pé be courageous. Tí n bá jí làárọ̀, Henry, máa ń bára mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni, "Henry, be courageous." And I thank God for the wife I have. She stood beside me.
Throughout gbogbo àsìkò tí ẹ wà ọdún 9 yẹn, ìyàwó yín dúró.
Ó dúró, ó dúró, mo ò ní parọ́. Òun, ìyá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi nìkan máa ń rí court. Kò sí court date mi tán ní show.
Ẹ máa rí ìyàwó yín.
Yes. Even ìjọ tó discharge mi at acquitted, wọ́n wà ń bẹ̀.
Máa rí màmá yín. Ah, ìyàwó yín gbìyànjú ọdún 9.
Ó dúró.
Ó dúró.
Mo ò lè parọ́ fún yín náà, but MFM ò padà wá sọ pé ẹ má bínú, ẹ má. Èmi tiẹ̀ ti wò ó pé wò ó, I said something. I said I have forgive them. I said it before I left the prison.
Ẹ lè dáríjì.
Mo sọ fún wọn pé ah, ọ̀rọ̀ tí n sọ kò yẹ kí n sọ jáde because it's between me and my God. I said, ah, ìwọ Ọlọ́run, tó bá jẹ́ pé tòótọ́ mo jìyà yìí lórí ẹ̀ṣẹ̀ tí mo mọ̀, vindicate mi.
Kó vindicate, kó dá yín láre.
Yes, but tó bá jẹ́ pé mo mọ̀ nípa ẹ̀, kí n má jáde kúrò ńbẹ̀. Kí ni fẹ́ fààyè olóòtú ni pé mo á sọ pé ìwọ Ọlọ́run, mo ò ní ní tìtorí nǹkan tó ṣẹlẹ̀ yìí kí n lọ revenge, but mo fi gbogbo ẹ̀ lé ẹ lọ́wọ́. Ṣáà ṣe bó bá yẹ fẹ́ ṣe.
Toró ló bá dákẹ́ dájọ́.
Bàbá, in fact, mo ò ní parọ́ fún yín. Lẹ́yìn ìgbà tí mo sọ kínní, gbogbo àwọn tí ó prosecute mi tó wá tó ń rán wá láti court, tó wá ń testify against mi, gbogbo wọn ló wá prison wá bá mi.
against yín, Ẹ láǹfààní àti fojú rí prison?
Yes. Yes, gbogbo wọn pátá.
Irú àwọn èèyàn wo ni àwọn èèyàn tí wọ́n ń lò láti wá jẹ́rìí lòdì sí yín ní ilé ẹjọ́?
Wọ́n lo area boys. Wọ́n lo OPC. Àwọn area boys tó lò, àwọn bíi Pure and some others.
Báwo làwọn tẹ́ ẹ sọ ẹ ṣe jẹ́ sí MFM?
Èmi Wọn náà ní bodyguard bàbá ẹ mọ̀ ṣáà mọ̀, but mo mọ̀ ẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ fún wọn.
Fún MFM.
MFM. OPC tó lò, ọ́ lu ọmọjọmọ lọ, wọ́n lu Àbókí, wọ́n dẹ̀ lu Tajudeen Oseni. Nítorí ọ̀rọ̀ tí mò ń sọ fún yín, olóòtú, méjì inú àwọn bọ̀bọ́ yẹn ti padà lọ dọlọ́pàá.
Now, nígbà tí àwọn wo nù wọn ni wọ́n padà wá sí ọgbà ẹ̀wọ̀n Ìkòyí tẹ́ ẹ bá pàdé?
Sọ́wà. Fine. Èyí tí mo ní ó ti lọ ọmọjọmọ lọ, tó ti lọ di ọlọ́pàá ń sìn.
Ok, ẹ rí ní ọgbà ẹ̀wọ̀n.
Yes. Yes. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ló lọ bail, ó lọ, tún padà wá, tún wá bá mi. Ẹlẹ́ẹ̀kejì yẹn ló wá sọ́bà tí n fi ní pé ah, kó má worry pé mo ti forgive ẹ.
So àwọn ṣẹ̀ nígboro, wọ́n á rán wa.
Yes, ó dá, wọ́n máa ń jagun gbalẹ̀.
Ok, ọ̀rọ̀ wa di ọ̀rọ̀ ọlọ́pàá náà fi wá tún dá wọn padà sí, wọ́n fi rán wọn.
Ẹ dẹ̀ mọ̀ pé prison ò lè hide anything tó bá ti dé bẹ́ẹ̀ mọ́.
Nígbà tí wọ́n wá dé, báwo lẹ ṣe mọ̀ pé wọ́n lò wọ́n ní fún against yín ni?
Bàbá mi olóòtú, á dáa fún yín. As at that time, mo ti di full Catholic member. Èmi ni mò ń control gbogbo Catholic member tó wà ńbẹ̀.
nínú Ìkòyí prison.
Yes. Mò ń ṣiṣẹ́ pẹ̀lú Prison Chaplaincy, Lagos State Archdiocese, which is Father, Reverend Father Jacob Adeyemi.
Was the chaplaincy as at that time. Dr. Olúbùnmi Okoji was the bishop emeritus as at that time. So ìgbà tí bàbá wa step down, tí Dr. Adéwálé Martins, the present bishop nísìn, tó wá bọ́ síbẹ̀, so èmi ni mo wà ń bẹ̀ as at that time. So anything tó bá tó fẹ́ kó wá fún láti fi assist Catholic brothers nínú prison, èmi ló máa pè. Mo dàbí eyes wọn then because I passed through some báwo lọ bí pastoral something. Ìgbà yẹn ó dàbí Mo ti dàbí born again, so mo ti wòó pé mo ti dáríjì àwọn people yẹn, anything tó bá yẹ pé ìgbà tó yẹ pé kinní yẹn ṣì ń ru lọ́kàn mi, ìgbà tí bọ̀bọ̀ yẹn wá, màá pẹ̀ láwọn tó máa nà.
Ìdánilẹ́kọ̀ọ́ oríṣiríṣi.
Èmi ni mo tún bẹ̀bẹ̀.
Ṣé nígbà tó dé, àwọn kan nà ni?
Ah, wọ́n máa nà án, ṣe ni máa nà ṣe bóun ló Ìgbà tó dé, mo sọ pé ah, ẹni tó parọ́ mọ́ mi tó jẹ́ ń débi, ẹ mọ̀ pé story mi yẹn náà trend gan gbà yẹn.
Ìgbà tó dé sínú ọgbà ẹ̀wọ̀n. Nínú ọgbà ẹ̀wọ̀n ńgbà yẹn.
Ah, ó trend gan tó jẹ́ pé tí n bá jáde bá ẹ, àwọn eléyìí tó fẹ́ pa Olúkọ̀yà, wọ́n máa ń sá fún mi ni. Wọ́n take me as bí pé criminal kan ni mí.
Torí pé ìròyìn gan tún gbé e.
Ó ti yé yín. Wọ́n máa ń wò ó pé ah, eléyìí, ẹ fún láàyè tí ẹ wá pààyàn léléyìí o. Tọ́dẹ̀ tó wá tó tún sọ pé ọmọ kóòtù ni mí, kinní kan ni mí, mo wá wò ó pé èmi.
Ìgbà táwọn yẹn dé sọ́gbà ẹ̀wọ̀n, kí ló ṣẹlẹ̀?
Ìgbà táwọn yẹn wá dé sọ́gbà ẹ̀wọ̀n, bí n ṣe rí wọn báyìí ni mo ti ń pariwo pé ah, àwọn tó máa rán mi wá síbí máa rè tẹ́ wá ń takò mí ní Court, ẹ̀yin lélẹ́yìí.
court.
Ah, ṣe mọ̀ bí n ṣe máa raise ọ̀rọ̀ yẹn lásán, àwọn tó wà ń bẹ ẹ́, ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ gbogbo ìgbà yẹn, àwọn èèyàn ti ẹ mọ̀ mo ti ń lọ court, tó ti ń rí òótọ́ tó wà ń bẹ̀.
Tó wà ń bẹ̀,
Kò dẹ̀ sí tá a bá lọ court tá a dé.
Ẹ̀ tún jábọ̀.
Normal normal.
Ibi tọ́rọ̀ dé dúró.
Ibi tí DCP like mi dé ń gbà yẹn, wọ́n máa ń pe DCP yẹn ní Ìdẹ̀ra, tó like mi dé, wọ́n máa ní kó lọ ṣí mi wá sínú ọ́fíìsì ẹ̀, àjọ máa jókòó, àjọ máa deliberate pé kí làwọn lè ṣe, kí làwọn lè ṣe Láti fi help.
láti fi help.
Kí n bá wọn prison chaplaincy sọ̀rọ̀, àwọn mọ̀ pé mi ní àì wọn, wọ́n máa kógùn wá, wọ́n máa kó oúnjẹ, wọ́n máa kó aṣọ wá fáwọn tí ò ní nǹkan kan bẹ̀. Torí kí ló ṣe lè ṣe kínní? Torí as at that time mo ti wà 200 level ní National Open University.
ní school. Nínú ọgbà ẹ̀wọ̀n ńbẹ̀.
Wọ́n wá ń study mi to know pé bóyá nǹkan tó sọ ń gbà yẹn tòótọ́, wá rí pé kò ń ṣe tòótọ́, lọ fi wá lè máa associate mi. So bẹ́ẹ̀ mi ṣe máa raise ipá àwọn tó ọmọ ọ̀rọ̀ ṣì wọn ni o. Èmi mo tún bẹ̀rẹ̀ pé ẹjọ́ ẹ ṣàfi wọ́n lẹ̀. Ọ̀gbọ́n yẹn dẹ̀ dọ̀bálẹ̀, ó bẹ́ mi. Ó lọ, ó ti wá ń tó time tèmi fẹ́ jáde. Bàbá, Ọlọ́run tóbi lọ́ba, ó kù 2 days tí máa jáde. Èmi ò mọ̀ pé máa jáde ńjọ́ yẹn. Ó tún gbé padà wá. Ó tún ṣe ẹ̀ṣẹ̀ míì.
Ó tún dẹ́ṣẹ̀ mí ń gbòòrò.
Wọ́n tún gbé wá. Olóòtú, ìgbà tó gbé wá, ìgbà yẹn lèmi àti ẹ̀ ṣẹ̀ṣẹ̀ lè wá sọ̀rọ̀.
Ó wá bẹ̀bẹ̀.
Ẹ̀ tó wá rí mi ní level tó fi wá rí mi, ó rí pé ah, bọ̀bọ́ yìí is another person entirely. Ó wá kúnlẹ̀, ó bẹ̀ mí pé kí n jọ, pé ìgbà ìmọ̀ làwọn ṣe gbogbo kínní. Wọ́n ní káwọn parọ́ mọ́ wa, accepted. Òun ṣe bọ̀ later òun regret òun ṣe pé bọ̀ kí n forgive òun.
Ẹ bí léèrè pé èlò náà fún un tó fi ṣe?
Ó sọ fún mi pé ó ra mọ́tò fáwọn. Ó dàbọ̀ náà fáwọn 500,000, wọ́n dẹ̀ ra dánfó fáwọn as at then. Bọ̀ mo wò ó pé téèyàn bá ti mọ̀ ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀, kò ń pẹ́ lórí ìkúnlẹ̀. Ó ṣẹ̀ mí ní tòótọ́, ó dẹ̀ tọrọ àforíjì. Who am I not to forgive him? Nǹkan tó ń dùn mí fún Dr. Olúkọ̀yà, with due respect, mo wá láti wá borúkọ wọn jẹ́, mo ò dẹ̀ wá láti wá bà image church wọn jẹ́, but ah, why? It's not good, it's not good. Wàláì, tí èèyàn bá ro bí kíní yẹn ṣe dùn mí tó yẹ máa ń dùn mí up till now. Ó yẹ kí n wà nínú ayé kémi gan ti ṣe nǹkan míì tó yẹ kó lè ti pẹ̀mí mi lọ, but mo ti bọ́lọ̀ ń dá májẹ̀mú kí n tó kúrò ń bẹ́ẹ̀ pé never, I will never revenge. Pásítọ̀ ò mọ nǹkan tí n sọ fún yín o, nítorí àmọ́ yẹn ni pé kò yẹ kí n sọ jáde, but bó ṣe ń dùn mí mo ṣe sọ.
Láàárín àsìkò tẹ́ wà lọ́gbà ẹ̀wọ̀n yẹn, ṣé Pásítọ̀ Olúwafẹ́mi ṣàlàyé Ẹ̀ṣẹ̀ pé bóyá ẹ̀ṣẹ̀ kan làwọn ṣẹ̀ ìjọ tàbí àwọn kan nù ìjọ tí táwọn wò pé wọ́n fi wé irọ́ mọ́ àwọn lẹ́sẹ̀.
Ẹ ṣe, olóòtú. Nǹkan kan tí n kàn notice tí ó fi wá fẹ́ fàjà láàrin èmi àti pásítọ̀ ni pé ó ní bọ̀bọ̀ kan tó wá testify ní court, àwọn méjì. Number one ni pé ó ní bọ̀bọ̀ kan, bóyá babaláwo àbí nǹkan kan láti Ògbómọ̀ṣọ́. Ó wá testify in court. Tí n bá parọ́ fún yín, little tí n kò lè remember, ó ní pé kápẹ́ńtà lòun. Pastor Fẹ́mi gbéṣẹ́ fáwọn. But kóun tó mọ Pastor Fẹ́mi, òun ti mọ bàbá Gbàdàmọ́sí ní time yẹn tí during the process of our trials, tí everybody tí wọ́n ń testify, àwọn MFM ló kọ́kọ́ kó gbogbo team member wọn wá. After tó testify tán, wọ́n tún kó gbogbo àwọn the same hooligans tí ń sọ yìí, area boys tí ń sọ yìí, wọ́n tún kó wọn wá kó wá testify. Then the DPO of Sabo Police Station, DPO Samuel, he was not DPO then. Ó ti di assistant commissioner of police either Jos. Ṣé ẹ mọ̀ ẹ́ pọ́ flight wọn wá torí case wa láti wá testify. Gbogbo wọn wá testify. Ṣé mi ò kúkú mọ nǹkan tó ń ṣẹlẹ̀? Gbogbo ìgbà yẹn, wọ́n ti gbé Pastor Fẹ́mi kúrò ní Ìkòyí prison, àwọn ti wà maximum.
Ìkòyí prison.
So a lè communicate, court nìkan láti máa Ríra.
Ní Kirikiri. ríra.
Kí ni fẹ́ fàyọ ni pé ibẹ̀ ni mo ti mọ, mo ò rí boy babaláwo yẹn, tí n bá rí gan mo ò lè dá mọ̀. Later, ọkọ̀ fún mi privilege láti bá Pastor Fẹ́mi sọ tí wọ́n ń béè lọ́wọ́. Ẹ mọ̀ pé mo sọ pé ajá.
Ẹ sọ bẹ́ẹ̀.
Because gbogbo ìgbà yẹn máa ń wò pé àwọn people set me up. Nǹkan tí máa ń wò tí n fi bá wọn jà nìyẹn. Mo ń bá wọn sọ̀rọ̀. Tó bá rí mi gan, àwọn èèyàn ló máa ń pè, "Ah, kí ló ń ṣe ẹ̀?" Mo máa ń sọ fún wọn pé ẹ má jẹ́ kọ́ pásítọ̀ ni mo, èmi ò ń ṣe pásítọ̀, mo ò dẹ̀ lọ church wọn. Bàbá Caleb náà, mo ń bá wọn sọ̀rọ̀. Àwọn wọ́dà ló ṣẹ̀ wá pè wá.
Ó ń dùn yín pé ntẹ́yìn ò mọ tẹ́yìn dẹ́ ìṣọmọ ìjọ.
Ó dé èmi dẹ̀ ń wo pé àwọn máa mọ̀ tọ́ open up fẹ́mi.
Ẹ wò pé bóyá wọ́n dáràn kan lóòótọ́ ni tí wọn ò sọ fẹ́yìn.
Ọlá pé mo mọ̀ wọn, mo mọ̀ yín, sọ báyìí, sọ báyìí, mo ní mo sọ ló implicate mi. Bọ̀ nǹkan tó ṣe rò bẹ́ẹ̀ ni wọ́n ti believe pé bóyá tèmi bá jáde, máa lọ cast ọ̀rọ̀ yẹn
nígboro.
Náà ṣe aláwọ̀ mi káwọn family mi rí mi. Kí ni fẹ́ fàyọ má guy yẹn wá wá, ó ní ìgbà tó ní láti Ògbómọ̀ṣọ́ fẹ́ wá testify, ó ní bàbá Gbàdàmọ́sí. Báwo ló yẹn sọ Yorùbá yẹn? Ó ní oníṣòwò bàbá òun, àbí báwo ni máa yẹ sọ?
bóyá Customer.
Customer bàbá òun ni. Ṣe understand?
Ok.
Yí pé bàbá Gbàdàmọ́sí máa ń ṣáájú lọ́wọ́ bàbá òun. Meanwhile, bóyá ó gbé Pastor Fẹ́mi lọ sí ibẹ̀ yẹn lọ ṣe evangelist ọ̀họ́, mo ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Ní Pastor Fẹ́mi fi wá bọ̀bọ́ yẹn lọ pé iṣẹ́ tó gbé fún kò ṣe á lọ fi wá lọ pàdé bàbá Gbàdàmọ́sí níbẹ̀.
Lọ́dọ̀ bàbá ẹ̀ tó jẹ́ babaláwo.
Ibi tí nǹkan tó start, tèmi rò pé ó start issue yìí ni, bóyá other secret tó wá wà o tí Pastor Fẹ́mi fúnra wọn tí wọ́n review fún mi, I don't know. Ṣe I understand? But bọ̀bọ́ yẹn wá testify ní court.
Gbàdàmọ́sí yẹn ló dẹ̀ jẹ́ bíi CSO fún
Chief security officer, òun gangan ló ń wá pé they should torture them.
fún Dr. Olúkọ̀yà.
Yes.
Ṣe ẹ láǹfààní àti rí gbogbo àtẹwà ní police station?
Bàbá ẹ̀gbọ́n ni ọ̀nà àwọn ò mọ̀ mí, so ọ̀ jẹ́ kémi tiẹ̀ participate pẹ̀lú bọ́yẹ̀ ń gbé Pastor Fẹ́mi kiri, ọ̀ jẹ́ kémi participate rárá. Ó ti yẹ yan sideline mi. But tó bá ti tó time tá a fẹ́ ọmọ join wa pọ̀ ọmọ so nǹkan tó jẹ́ kémi máa bá wọn jà nìyẹn, until tí bọ̀bọ́ yẹn wá testify, àwọn wọ́dà tó wà ń bẹ̀ tó gbọ́rọ̀ lọ́wọ́ à ń sọ fún mi pé àmọ́ ò ní láti bàjá o, pé nǹkan báyìí báyìí, ó ṣàṣẹ́tú ọ̀rọ̀ yẹn fún wa ní kóòtù níjọ́ Ó ṣẹ̀ wá yé mi.
Ó ṣẹ̀ wá yé yín dáadáa.
Second one ni ìgbà tí bọ̀bọ̀ tó ní hòtẹ́ẹ̀ tó ti lọ shoot Fún wa, tó ní ká máa mọtí, ká máa ṣe bí pa and discuss, tó tún wá testify in court.
fídíò fún yẹn.
Ibẹ̀ mo ti wá wò pé "Ah, ọ̀rọ̀ yìí ti wá ń yé mi bó ṣe ń lọ." Àwọn people, kí lẹ ṣe fún wọn gangan? Pastor Fẹ́mi ó ní òun ò mọ̀. Ah, ẹ ṣe nǹkan o. Ṣẹ́yìn ti lọ sọ fún Dr. Olúkọ̀yà pé rí màá yìí ní ilé babaláwo, bóyá ìtorí ẹ ríra ló ń fa Wàhálà yìí. Ó náwọn ò sọ nǹkan kan fún mi pé bọ̀ tó mú kan mọ̀. Ah, mo wá sọ fún wọn pé ẹ jẹ́ lọ bẹ̀ẹ́ kó lè jẹ́ kó Fèmí lẹ̀, tọ́wọ́ bá ti ẹ fẹ̀yìn lẹ̀, jẹ́ kó mọ̀ pé èmi ò mọ̀ rí, kò mọ̀ mí. Kí ni fẹ́ fààyàn? Bọ̀bọ́ yẹn ló wá ní pé after tí àwọn guys yẹn wá bóun pé àwọn fẹ́ lo hòtẹ́ẹ̀lì òun, nǹkan tó ń sọ court ni mò ń sọ. Ó wà nínú case file tó fi discharge wa. Ẹ lè padà lọ wò ó. Ní bọ̀bọ́ yẹn wá ń sọ pé after tí àwọn people yẹn wá shoot video tóun wá rí wa lórí TV, guilty, bóyá sọ court yẹn pé guilty conscience ò jẹ́ kóun sùn. As at that time náà, fún bọ̀bọ́ yẹn lówó láti lo Hotel, but ọ̀gá ẹ̀ padà sack ẹ̀ ìgbà tó gẹ̀ ẹ́ mọ̀.
hotel yẹn. Ok, òun ni manager hotel.
Yes, guilty conscience yẹn, mo mọ bọ́ yẹn pàdé, bóyá ó wá pé òun fẹ́ rí, mo ṣáà mọ̀, ó ṣáà wá court. Lọ́ọ̀yà náà wọn làwọn gbé wá because ó wá bá wọn ní ọ́fíìsì. Àṣé before then, wọ́n ti kọ́kọ́ wá bá ó ti wá Pastor Fẹ́mi lọ sí maximum prison.
Pastor
Àti maximum prison ní Pastor Fẹ́mi ti fún ní nọ́mbà lọ́ọ̀yà kó lọ bá lọ́ọ̀yà, kó tó di pé lọ́ọ̀yà gbé wá. Bọ̀bọ́ yẹn náà tún wá testify gbogbo bó ṣe arrange program yẹn ni bọ̀bọ́ yẹn testify sí, tí judge dẹ́gbọ̀n. Orúkọ mi ni Henry Ayenero. Mo fẹ́ sọ fún gbogbo àwọn tí ó ń gbọ́ mi ní wákàtí pé mo ò kí ń ṣolè o, mo ò dẹ̀ kí ń ṣàpàyàn, because ṣe rí level àpàyàn yẹn gangan, òun ní nǹkan tó yẹ pé tí n bá wò ó máa ń dùn mí, because táwọn èèyàn bá kọ́ wò yẹn á kọ́ wò ah, eléyìí assassin ni o. Ẹni tí ò mọ orú èèyàn tó jẹ́, ó kàn máa decide, á dẹ̀ sọ orú èèyàn tó jẹ́ within a seconds. Kíní yẹn máa ń dùn mí gan, but báwo ni mo ṣe fẹ́ fight fúnra mi? Kò sí tí ò bá ń ṣe opportunity tí ní ní wákàtí láti sọ̀rọ̀ jáde. Ṣe understand? Second thing ni pé for many years, good 9 years, mo ti wait, wà ní awaiting trials, kó tó di pé Justice Olúṣọlá Williams of Lagos High Court, Igbó Òṣèré, set wa, discharge and acquit wa pé we are not a murderer, we are not a robber, that we should go and sin no more. But etí tó gbà lọ kò gbà bọ̀ mọ́. Gbogbo ẹ̀, ojú yẹn náà lọ sí máa fi ń wà, stigma yẹn sì wà ń bẹ̀. Ibi tí n ti ń ṣiṣẹ́ lálákọ̀ọ́kọ́, orí ọ̀rọ̀ yìí, wọn tiẹ̀ fẹ́ mọ̀, ẹlẹ́wọ̀n ló máa pè é, is a convict. Wọn fẹ́ mọ̀ bóyá there is difference between awaiting trial and convict.
And Ex-convict.
Wọn fẹ́ mọ̀. Tó bá ti ẹ fi ilẹ̀ ẹlẹ́wọ̀n ni kíní yẹn máa ẹ mọ̀, ẹlòmíì ó máa gbọ́, òní lè bàjá, wàá kọ́ wò, wàá filẹ̀, wàá ṣe bí pé ó gbọ́, because tó bá bàjẹ́, òní gbọ́ níjọ́ mi. Ṣe you understand? So kíní yẹn máa ń dùn mí gan, ó máa ń dùn mí. And èyí tó tún tẹ̀lé ni pé gbogbo bó ṣe, what I have passed through, treatment, brutality, ó affect me up till now. Mo ò ní parọ́, tí n bá bọ́ aṣọ mi, tẹ́ wo èjìká mi, tẹ́ wo ẹ̀yìn mi, lẹ máa mọ nǹkan tí ń sọ. Ẹ rí i pé kò dọ́gba, different wà ń bẹ̀. Àánú ojú mi tó tún wá ń worry mi yẹn kò ń jẹ́ ń lè tó bá da lẹ́ǹsìn, mo máa ń dijú kí n tó lè rí èèyàn tó wà ń far away ni. I no go fit see. Mo máa rí pé èèyàn ni bọ̀, mo ò ní lè rí clear picture ẹnìyẹn. Ó máa ń dùn mí gan.
Ẹni wọn kí náà ṣe sí lójú bàtà wọn yẹn?
Tear gas àti gbájú ni. Sọ̀rọ̀, máa tẹ̀ sí ẹ lójú ni. Kò ń ṣe pé wọ́n máa tẹ̀ sí ẹ lójú dá, kò ń ṣe pé wọ́n fin sílẹ̀ kó affect ẹ lójú o, wọ́n máa tẹ̀ sójú ẹ direct. Ibi tí wọ́n ti ń ṣe yé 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 lọ́tún, máa kọ́ máa gbọ́ gbó gbá gbó. So ó jẹ́ kí kinní yẹn kó affect ojú mi. But ìgbà tí kò sówó téèyàn máa fi treat gbogbo kinní yẹn, tó jẹ́ pé little change téèyàn tún rí níbi téèyàn ti ń ṣiṣẹ́ náà, wàá fúnyàwó, wàá fọ́mọ, wàá sanwó ilé náà ni. Ẹ̀rù dẹ̀ tún bà mí kó má jẹ́ pé eléyìí tí mo tún wá sọ yìí ń sìn, pé ibi tí n ti ń ṣiṣẹ́ ń sìn, á tún wò pé ilé àwọn ò fẹ́.
Gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ ní ìgbà àkọ́kọ́, àbí?
iṣẹ́ Ṣe understand? So mo kàn bẹ̀ ọmọ Nàìjíríà àti gbogbo àwọn tó ń wò mí, both in Nigeria and outside Nigeria, kó jọ, kó ṣàánú mi, kó dẹ̀ jọ, kó jẹ́ kó redeem orúkọ wa yẹn kúrò ní nǹkan táwọn èèyàn fi ń pè wá. I will not tell you lie, For good 17 years now, people are still using that eye to look. Tó bá bẹ́yàn kan ṣeré jọ, àpààyàn ló ló ń bá ṣeré. Ṣé òun rántí àwọn màálù fẹ́? Mo ti gbọ́ severally, wọ́n ti sọ. Ìjọ́ kan mo ké lọ bá mọ́mísí mi pé ẹ wo, máa ṣèyàn léṣe o. Mọ́mísí mi àti ẹ̀gbọ́n mi ló ń kà mí pé sórí ẹ pé tó bá tún lọ ṣèyàn léṣe, tó bá gbí ẹ, fi wọ́n lẹ̀, jẹ́ kó sọ ọ ní pé ṣọ́ wá bá mi wá. Mo náà sọ, mo gbọ́ bọ́ láìpẹ́ nìyẹn o sọ direct sí mi. Ẹni tí èmi àti ẹjọ́ ń ṣeré ló lọ sọ fún mi pé àpààyàn yẹn ló lọ bá, ṣé òun rántí àwọn máa
Wọ́n fẹ́ polúkọ̀yà.
Ṣe understand? Ẹ máa wo irú nǹkan tí ó dẹ̀ ṣẹlẹ̀ tó jẹ́ pọ́kọ̀ fabricate kìíní yẹn, maybe because of what they want to get, because after that scene ni mò ń gbọ́ pé gbogbo àwọn ọlọ́pàá yẹn tó ṣiṣẹ́ wọn fún wọn promotion. Yes, kọ́ lọ wo date ìgbà tó fún wọn promotion sígbà tí incident yìí ṣẹlẹ̀, gbogbo wọn lọ gba promotion náà. Bọ̀ yẹn kọ́ ní issue. Láti redeem orúkọ ti tèmi, orúkọ ẹbí mi àti orúkọ àwọn others mi tó kù lèmi wà after, so that you no sound as if you are apààyàn. Kọ́ àwa náà ti bímọ ń sìn. Nǹkan tó dẹ̀ yín sọ fún wa yìí, táwọn ò bá sí bí wọ́n máa sọ fọ́mọ wa náà. So nǹkan tí ó gbé mi wá gangan láti jọ kọ́mọ Nàìjíríà kó ṣàánú mi, both Nigeria and outside Nigeria, kó bá mi redeem orúkọ yẹn. Kò ń ṣe pé mo fẹ́ borúkọ Olúkọ̀yà jẹ́ ọ, mo fẹ́ bàjọ́ wọn jẹ́ o, but nǹkan tójú èmi ti rí tí mo dẹ̀ experience ni mo sọ. There is no school of experience. It is what you have passed through, what you have seen that will teach you. Up till now, man lọ lọ mi ni no friend, no. If you greet me, I greet you. If you don't greet me, I go my way. So nǹkan tí n fẹ́ sọ.
Táwọn èèyàn bá fẹ́ máa náwó ìrànlọ́wọ́ sí yín láti fi ṣètọ́jú ara yín, ojú àti èjìká, ọwọ́ yìí àti ọrùn, láti lọ sílé ìwòsàn torí ẹ nílò ìtọ́jú ilé ìwòsàn pẹ̀lú àwọn àlàyé ọ̀rọ̀ tẹ́ ṣe yìí, account number, ṣé ẹ lákàá number táwọn èèyàn lè fowó sí?
Ah, mo ní account number.
Ṣé ẹ mọ̀ lórí?
Mo mọ̀ lórí.
Ṣé ẹ lè pè é?
Mo lè pè.
Ok.
For those that we want to help me, assist me, my account number is 0042936212.
Bank.
Sterling Bank, Ayenero Henry Olatokunbo. Sterling Bank, 0042936212. There is not a time tó jẹ́ pé mo plan láti pa Dr. Olúkọ̀yà or mo plan láti jà wọ́n lólè. Wọ́n pa irọ́ mọ́ mi ní pé mo fẹ́ pa Dr. Olúkọ̀yà, a dẹ̀ fẹ́ jà wọ́n lólè. Lẹ́yìn ìgbà tí a ti jẹ ìyà mọ̀dí fún odidi ọdún 9, ilé ẹjọ́ ti dá mi láre wípé mo ò kí ń ṣe apànìyàn, mo ò dẹ̀ kí ń ṣe adigunjalè. Irọ́ ló pa mọ́ mi. Ilé ẹjọ́ ti ní kí n máa lọ láyọ̀ àti àlàáfíà.
Ètò yìí kò wà fún láti dẹ́yẹ sẹ́nikẹ́ni, èyí táwọn eléyìnbó ń pè ní witch hunt. Ohun tó wà fún ni láti gbọ̀nyà àwọn èèyàn nù. Ohun tó wà fún ni láti fi ìrírí ohun tójú àwọn èèyàn kan ti rí láti sọ síta, káyé lè mọ ibi tí wọ́n á gbà náwó ìrànlọ́wọ́ sí wọn, kí ayé yìí lè rọrùn ún gbé, kó sì lè dùn ún gbé fún tẹrú tọmọ. Ìkànnì Yorùbá Gidi TV wá ń kí yín pé ẹ ṣeun wo bẹ́ẹ̀ ṣe ń wo àwọn fídíò wa, ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe náwó ìrànlọ́wọ́ sí àwọn tó nílò ẹ̀. Ọlákúnlé Fásùgbà ló kọ mi fún ìkànnì Yorùbá Gidi TV.